Lọ́rùn.
Wọ́n á di kíní kan sí kíní kan.
Ẹja mú kú o.
Ok.
Torí ìlé káwọ́ pọ́n yìí.
Tó ayé gbẹ̀ngbẹ̀.
Aláàjì.
Mo fẹ́ tún kíní mú.
Ẹ mẹ́ta lè pè é tẹ́lẹ̀.
Ayé gbẹ̀ngbẹ̀.
Èmi nìyẹn, Aláàjì.
Ayé gbẹ̀ngbẹ̀.
Èmi nìyẹn, Aláàjì. Ṣe rí pé ẹ ti ń kí mi?
Ayé gbẹ̀ngbẹ̀.
Èmi nìyẹn.
Ẹ̀dùn tí a kí lòlò.
Ẹ mọ̀ lẹ́ ń pè mí o, ẹ kí mi ni.
Ẹ̀ tó bá fẹ́ ká lòlò, tó bá fẹ́ kí yín, bó o lẹ mọ̀tà kí lòlò ṣe kí yín?
Bẹ́ẹ̀ni. Aláàjì, lóòótọ́ yìí mọ̀, ṣùgbọ́n ó mọ̀ ń ṣe mí lànà àwọn àkìlò lè pé bí credit ṣe bó ṣe wọ́n nìsín, tí akérò bá make a call, tó make a foreign call.
Ọjọ́ kan Wẹ́dà tí ń bá wa ṣiṣẹ́ Nàìjíríà, ayé gbẹ̀ngbẹ̀, wẹ́dà tí ń bá wa ṣiṣẹ́ Nàìjíríà, Akílòlò ni.
Akérò lè.
Tí kò sí ní WhatsApp, direct call ni Ghana sí Nàìjíríà. Tí n bá ti wá pè é, a wá sọ̀rọ̀ lọ.
Ẹ káàárọ̀ gan lásán ti já owó.
Ibi tí a máa kó bá mi ni pé kíkí lásán ni yóò fẹ́ kí mi. Ẹ kú ú ú ú.
Ẹ̀yin nìkan ni ẹ o, kò tí ì ka gbogbo ilé ń kọ́ o, iṣẹ́ ń kọ́ o.
Ńgbọ̀ bá wá di ẹ kú ú ú bá ní ntẹ̀fẹ́ sọ ti yé mi, ó ti yé mi. Ṣé mo kújọ́ mẹ́ta ni? A ní bẹ́ẹ̀ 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 ni lẹ fẹ́ wí.
Bẹ́ẹ̀ ni wọn àti kí ara ilé ẹ̀yin náà.
Kò tí ì béèrè pé gbogbo ilé ń kọ́.
Bẹ́ẹ̀ ni.
Tó bá ti wá sọ máa ní ẹ wẹ́dà ìmọ̀ tó ṣẹlẹ̀, ẹ̀yin ẹ má wulẹ̀ sọ̀rọ̀.
Ẹ já go straight to the point.
Ẹnu ẹ má wulẹ̀ sọ̀rọ̀, ẹ kàn gbọ́ tèmi kẹ̀sì lọ ṣiṣẹ́ lórí ẹ̀.
Fún ètò lóye onílàákàyè o.
Tó bẹ́ẹ̀ bá ní kí wẹ́rà máa ṣàlàyé.
Ìjọ kan ní sọ pé kí akílòlò kan kó bá mi kí yín, kíkí tí ẹ̀rú ẹ̀ rí Látọ̀dọ̀ akílòlò.
lórí ètò àbí? Ìbájọ wa mí ni àjọ pẹ́ lórí ètò ní, Aláàjì.
Ọkọ̀ àdékùnrin ọjọ́ yẹn, a máa change dimension ètò yẹn. Àwọn èèyàn mọ̀ pé ìkìlòlò náà kò fẹ́ gbọ́.
Bẹ́ẹ̀ni.
Toronto 35 minutes yóò fi kí yín.
Nígbà tí a bá ní kó kí mi, kó kí àwọn aráalé.
Nígbà bá do 30 minutes tó wá ní ṣé kò ń kí àwọn ará, ẹ má wulẹ̀ kí ara lé mọ́.
Gbogbo ètò ẹ kí yẹn gan, ó ti kọ́ ọ̀ràn àlé pọ̀.
Ẹ kí àwọn ará ilé àyè gbẹ̀ngbẹ̀ kan lè mọ̀ pé àtìlé. Torí mo fẹ́ gbà nǹkan lọ́wọ́ yín.
A kí gbogbo ilé pátápátá o.
Tẹ́ ẹ bá ti kí ẹ tán, mo fẹ́ gbà nǹkan kan lọ́wọ́ yín.
Ẹ bí o bá ṣe gbà lọ́wọ́ mi, àwọn aráalé ò san.
Irọ́, kìí jẹ́.
Ọkàn mi máa ń balẹ̀.
Ẹ̀yin lẹ lè san, tọrọ wà lápò yín bá a ṣe ń sọ̀rọ̀ yìí.
All right.
Ọ wà lápò yín.
Gbogbo bá ṣe san.
Èyí tí mò ń wò lápò yín. Ó ti wà nù kí ni mò ń wò lọ́rọ̀ yín.
Ẹ̀yin tó wà lé o tó pin, Àlàjì.
A ó ti tán, a sì pín.
Akíwálẹ̀ kan sí akí gbogbo ra lé pé akó ọjọ́ ajé ọjọ́ tòní, akó bẹ̀rẹ̀ sí ọjọ́ tòní. Adúpẹ́ pé àtúndọ̀rí ọ̀sẹ̀ tuntun ní oṣù tuntun. Adúpẹ́ o, adúpẹ́ o, adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Àwa kí gbogbo ara lé pátápátá pé gbogbo oṣù tó kọjá lọ, ẹ kú ìfẹ́ tí ẹ ní sí iléeṣẹ́ wa. A tún ti bẹ̀rẹ̀ oṣù tuntun, a ti bẹ̀rẹ̀ ọ̀sẹ̀ tuntun. A tún wá kí n káàbọ̀ lẹ́ẹ̀kan sí sí àkànṣe ètò wa, ètò yín, ètò current affairs láti iléeṣẹ́ wa níbi. Orúkọ tèmi náà níbí ìbò alágbájú tó kò yẹn mọ̀ sí ayé bọ̀bọ̀. Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí i.
Mo fẹ́ parọ́ mọ́ lọ́lì màmá ṣẹ́gun, mo ti fi rọ́kùn.
Bẹ́ẹ̀.
Mo fẹ́ parọ́ mọ́ wọn.
Ẹ pa, ẹ pa.
Mo fẹ́ fọkọ wọn parọ́ mọ́ wọn.
Ẹ̀yin nìkan lè wá pa o.
Mo fẹ́ parọ́ mọ́ lọ́lì màmá láti gbà kankan lọ́wọ́ yín.
Ok, ọkàn mi sì balẹ̀ báyìí. Gbàtẹ́ ti dárúkọ ẹ fẹ́ parọ́ mọ́ ẹ excellency. Ó yá, ẹgbẹ́ tí wọ́n fẹ́ gbà lọ́wọ́ mi, Aláàjì.
Lọ́lì màmá ní kẹ́ ẹ pa lọ́kàn fún wa.
Lúbúlúbú, ta ni ó lọ ọjà bó bá dalẹ̀? Èmi ó lọ. Lúbúlúbú, ta ni ó lọ ọjà bó bá dalẹ̀? Èmi ó lọ.
Orin tá ẹ̀ ń kọ, orin Beautiful Nubia ni, inú orin lẹ ti gbọ́ yẹn.
Rárá.
Ṣé ẹ mọ̀ ni?
Kí Beautiful Nubia tó kọjá lè láti ń kọ́, àti ń kọ́.
Kó tó di kó kọjá de.
Láti ń kọ́. Ẹ mọ bí ìdí àpẹ.
Ayo.
Ibi junction yẹn.
Junction ìdí àpẹ.
Bẹ́ẹ̀ ni, ibi mẹkáníìkì kan wà bẹ̀rẹ̀ làwọn jókòó sí ìrọ̀lẹ́ ìrọ̀lẹ́ àti wọn kọ́. Gbowó bá ara jọ olóòkan bọ̀, bó bá lọ Kí ló wá dé?
Ìtì ẹ̀ lọ́mọ́ ọkọ̀
Kò sí nǹkan kan. Kí ló dé sẹ́? Kò sí nǹkan kan. Ǹjẹ́ o bú mọ́?
Mo bú mọ̀ṣẹ́.
Kí ni jẹ́ mọ́?
Ìmọ̀ládé.
Kí ni Ẹ tó kọsẹ́ ló sì ń dá o.
Ìyáde adé nípò. Ebí ọlọ́ọ̀ lọ́mọ ẹ̀.
Kí ni jẹ́ pò ipò sẹ́rẹ́?
Ipò sẹ́rẹ́, ebí ọlọ́ọ̀ jẹ́jẹ́ fún mi. Lọ́lì màmá náà ní ẹ pa.
Bẹ́ẹ̀ni.
Ọkẹ́ yọkàn sí.
Àlàjì, ẹyọ kan lè pè tẹ́lẹ̀.
Mo ní wọ́n ní ẹ pa lọ fún wa. Ọwọ́ àlejò apá, mo lè jápa gbé.
Wọ́n máa ń pa kan náà pé.
Ok, apá gbé lélẹ̀.
Àlọ́.
Àlọ́.
Ìran bàbá mi kan lọ láéláé.
Ìran bàbá mi kan láéláé.
Láéláé. Àlàjì ṣe ó.
Òun kìíní owó ní jẹ kì í jágbàdo o.
Ta lọ́mọ o?
Ah, Alhaji.
A tó di àlọ́ o, àlọ́. Bàbá kúkúrú kan bẹ tẹ́ pé ó wẹ̀wù rin.
Àwọn tíṣà mi àwọn tíṣà mi ní IMG, wọ́n kú iṣẹ́ o.
Ṣùgbọ́n bàbá kúkúrú ni. Bàbá kúkúrú ni.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n ẹ̀wù rin lọ́wọ́.
Bẹ́ẹ̀ni.
Ní Sògúnṣọlá, ẹ̀kẹ́ wọn sì tó wáyé. Wọ́n á ní ẹni tí ọba mọ̀ torí mo kọ́ yín jọ Jímọ̀ òní sí Monday.
Àwọn èèyàn kàwé aláwìyé máa, Alhaji.
Ah, wọn kà, wọ́n sì ti sọ, wọ́n sì míìsì nǹkan. Bàbá kúkúrú kan bẹ tọ́wọ́ ẹ̀wù rin. A wà á ronú títí títí, a ṣe kúrò ni. Ìtàn mi ni pé ẹ gbé kúrò gẹ́gẹ́ fúnra rẹ̀, ó kéré.
Ó kéré.
Ṣùgbọ́n kẹ́ ẹ tó fọ́ ètò wà lẹ́yìn ẹ̀, kẹ́ ẹ tó wá mẹ́kùrọ̀ jáde.
Kẹ́ ẹ tó fọ́ èkùrọ́ Jáde nínú ẹ̀.
Ẹ̀wù ni lọ́wọ́. Ẹ̀yin ará lé, a gbọ́ pé wọ́n ń sọ̀rọ̀ wa, ṣùgbọ́n àbínú. Ẹ rí pé
Wọ́n ń bu àwọn ń sọ̀rọ̀ wa.
Ẹ rí great grandma.
Àwọn àbínú.
Alájẹ, ẹ dákun o, ọba ti ju program sí mi gbà, wọ́n tún ti bú wa ń bí o, wọ́n tún jù mí sí mi, àwọn eléyìí náà tún ti bú wa o. Ní à àwọn eléyìí tẹ̀ ń jù yìí ti màrà ẹni gbogbo tẹ̀ ń jù sí wa yìí. Mo ti máa ń sọ fún yín pé àwọn pípọ̀ yìí ò gbádùn. Kò ń ṣe gbogbo ẹni tó bá ń sọ̀rọ̀ nípa Mohbad la gbọ́dọ̀ máa tẹ̀lé nǹkan sọ. Àwa ò ní torí pé tá bá ń sọ pé kankan méní méjì mẹ́ta nínú ẹni tó súnmọ́ bàbá Mohbad bíi san ọrùn ajẹ́ kan bẹ̀.
Àwọn nítorí pé a fẹ́ ní followers.
Àbí?
Ká mọ mátàmọ̀ mátàmọ̀, ká mọ mélèé mọ́ tọ̀hún.
Àbí?
Tí a bá gbọ́rọ̀ tó dúró lórí 100%, àwọn ò kì í sọ jáde lórí ètò.
Nígbà tí mo á gbọ́ tí wọ́n ní àwọn kan jókòó, wọ́n ní ẹ kóra wọn jọ, bóyá wọ́n ti hàn ewédú lọ́n táìmù yẹn, torí bí wàá ti wà nù kíchìn tán hàn ewédú lọ ní ọ̀rọ̀ yẹn jọ.
Ọ̀rọ̀ yẹn dàbí orin sẹ̀ni, ẹ̀ńlẹ́kú àpérò, ẹ rọra o, ẹ̀ńlẹ́kú àpérò, ẹ rọra o.
Ẹ rọra o. Lára wọn. Wọ́n làwọn kan sọ pé à interview bàbá Mohbad, àwa la jẹ́ ọmọ sọ kótókótó.
Kótókótó.
Wọ́n dẹ̀ mọ̀ pé Àwa kọ́ la interview.
Àwa kọ́.
Ẹlòmíì tí ètò tóbi yẹn, wọ́n fi gbọ́gbọ́ kú, wọ́n fi gbọ́ nǹkan gidi, ìgbọ́kúgbọ́ wọ́n fi máa gbọ́. Ṣé wàá rẹ́ lòmíì, ìsọkúsọ tó fẹ́ sọ kò ní jí ó farabalẹ̀. Torí pé nínú family tí wọ́n ń bí, gbogbo àwọn members wa, àwọn ìyá àwọn bàbá wa, ọlọ́pọlọ pípé ni wa. Àwa ń ṣe bí àwọn ẹnìkan sọ̀rọ̀ kan, ó ní ká ẹ wo gbogbo àwọn tó ń bu wa yìí o, ẹ bi wọ́n léèrè pé ńgbà tí ọ̀rọ̀ yìí wà lójú iná tí bàbá Mohbad need the support, ẹ bí ẹ pè lónìí ẹ fún bàbá Mohbad.
Ibo náà wà ń gbà wọn.
Ibo náà wà táìmù yẹn, àfi ká máa ṣẹnu ṣọṣọṣọṣọṣọ ọdún àwọn náà ń try láti fẹ́ káwọn èèyàn mọ̀ pé wọ́n wà ń bẹ̀, bó tí wọ́n sì ń bẹ̀.
Mo fẹ́ jẹ́ káwọn tó tiẹ̀ ń gbọ́ wá tiẹ̀ mọ̀ wípé tó bá ti ń wo àwòrán kan báyà Aláàjì, káwọn wo bí tó ti ń ṣe nǹkan tó ń ṣe nínú kọ̀rọ̀ yàrá wọn, ṣá lè fi wé ní táwa ń ṣe lórí rédíò nìyí.
Nírú bí kan fi wéra wọn.
Rédíò nìkan táwa Ó sì lójú ọ̀rọ̀ tá a lè gbé jáde, ọ̀rọ̀ tí a ò bá tí ì rí pé òkodo ọ̀rọ̀ ni, àwọn ò lè gbé jáde níbí.
Bẹ́ẹ̀ ni kàtó ẹni tí ò bá sì dá wa lójú lásán di 50-50, tá a torí ẹ̀ di Mr 50-50. Ẹ wá bá wa sọ fún gbogbo àwọn tí wọ́n ní wọ́n ti bú wa yẹn.
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ń bú wa.
Ẹ bá wa sọ fún wọn, wọ́n ní wọ́n sọ pé bàbá Mohbad tá a sùn mọ́, tá a mọ̀ nǹkan kan pa bàbá Mohbad, wọ́n là kàn sọ tó kó sí wa lẹ́nu.
Tí a ẹ báyìí
Ẹ wá bá wa sọ fún àwọn tí wọ́n bú wa.
Wọ́n ní ká sọ fẹ́yìn tẹ́ ẹ̀ ń bú wa.
Ṣé ti dàrú wá sí?
Ètò ẹni kí n sọ náà mú sọ.
Ẹ tún bá mi sọ fún gbogbo àwọn tí wọ́n ní àmọ́ nǹkan kan nípa bàbá Mohbad.
Wọ́n ní ká tún sọ fẹ́yìn tẹ́ ní àmọ́ kankan pa bàbá Mohbad.
Ah, ṣé Mohbad lásán ni?
Bàbá ìlérí Olúwa.
Ok, ẹ sọ fún wọn dáadáa o.
Wọ́n ní a sọ fún yín dáadáa ká fi tẹ̀yìn létí.
Ìpè
Wípé àwọn ò kí ń ganu sí ní tí ò bá kàn wá.
Ní tí ì sọ yòókù sí. Gbogbo àwọn tó ní àmọ́ bàbá Mohbad, akàn sọ tá a mọ̀ nípa bàbá Mohbad.
Wọ́n ní gbogbo ẹ̀yin tó ní àmọ́ kankan pa bàbá Mohbad, àkànṣọ tó wù wá ní.
Arọ́wàsí eléyìí, ẹ sunkún sọ tí mo fẹ́ sọ yìí ni.
Àrùn àti ìsòkùn.
Ah, ìmọ̀ sunkún o, arọ́wàsí òye sunkún. Ẹ nígbà tí wọ́n na Buhari àti Takure, tí Buhari ní wọ́n náà wọ́n o, wọ́n nà Takure. Ẹ sọ fún wọn pé
Wọ́n ní a sọ fún yín pé
ọ̀la ní on the 4th of February.
Ọ̀la ní ọjọ́ kẹrin oṣù kejì ọdún 2025.
Ẹ ń pariwo ju, ẹ mọ̀jà àwọn èèyàn gbọ́n tí mò ń sọ yìí, ẹ ń pariwo ju.
Wọ́n ní ká má jẹ́ kí àwọn èèyàn ó gbọ́, ṣùgbọ́n gbogbo ẹ̀yin listeners wa, kẹ́ ẹ gbọ́.
Ẹ ní gbogbo àwọn tó ti bú wa,
Gbogbo ẹ̀yin tẹ́ ti bú wa pátápátá láàyò ẹnìkan sílẹ̀,
tí wọ́n sọ pé n tá a mọ̀ nípa bàbá Mohbad òun là ń sọ.
Tẹ́ ẹ ní pé ń tá a mọ̀ nípa bàbá ìlérí Olúwa, bàbá Mohbad Là ń sọ.
Là ń sọ.
Ọ̀la ní ọjọ́ kẹrin oṣù kejì.
Ọ̀la ní ọjọ́ kẹrin oṣù kejì.
Ẹni mo ní kán má gbàgbé déètì yẹn o.
Wọ́n ní ẹ má gbàgbé déètì yẹn, kẹ́ ẹ máa kọ́lẹ̀ tó bá jẹ́ lágbàgbé nìyí.
Bàbá Mohbad máa wà ní QH Radio ní Ghana. Bàbá Mohbad a máa fly wọn wọ Ghana.
QH Radio.
Ẹ máa gbọ́ ní àbọ̀, torí ẹ̀ ló jẹ́ kí n fi déètì sí.
Bẹ́ẹ̀ni.
Ọjọ́ kẹrin oṣù kejì, ọ̀la tí ọ̀la òde òní yìí, ọ̀la yìí lẹ́wàá mọ̀ bóyá ilẹ̀ súnmọ́ bàbá Mohbad ni o, bóyá wa ni o, bóyá ilẹ̀ mọ́ tẹ́ ń sọ ni o, bóyá wa ni o, nígbà tó bá di láàárọ̀ la àárọ̀ wà sí ẹni mo ní ẹni mọ̀.
4 Wọ́n ní QH Radio management, wọ́n máa fly bàbá Mohbad wọlé, a máa gbà wọ́n lálejò, a máa fọ̀rọ̀ wá wọn lẹ́nu wò nílé iṣẹ́ wa níbí, bóyá àwa la mọ̀ bàbá Mohbad ní o, bóyá à ń fọ̀rọ̀ tí ò kàn wá.
Àbáwọn ni ó mọ̀ wọ́n ní o.
Àbáwọn lẹ ganu sí ní o, ọ̀la la máa mọ̀.
Àárọ̀ wà sí.
Naam.
Oyin oyin, ẹni mo ní oyin.
Wọ́n ní ohùn mi.
Ẹ bọ́ fẹ́ kẹ́ ẹ̀rọ wà sí para yín.
Wọ́n ní rọ́wọ́ sí para mi.
Ẹ sọ-
Wípé gbogbo táwa bá ń ṣe níbí yìí, àwọn ò kì í mátàmọ̀ mátàmọ̀, àwọn ò kì í ṣépè ká tó gbọ́rọ̀ kalẹ̀, àwọn ò kì í bú àwọn èèyàn látàrí pé àwọn bàbá wa, màmá wa, grandfather wa, grandmother wa, ọlọ́pọlọ pípé ni wọ́n.
Èyí tí Àrọ́wà mọ́lá àrọ́wà sí.
Naam.
Ṣé máa lọlé?
Àti ìbẹ̀rẹ̀ tó mọ́ lọlé.
Ẹ ti fẹ́ gba ojú agbo mọ́ ń lọ.
Ìtẹ́nisọ náà mò ń sọ.
Ọ̀dà, ẹ tún tó sọ fún wọn pé bóyá àwọn tó ń bú wa ló mọ bàbá Mohbad
Wọ́n ní ká tún repeat ẹ̀ fi ké bóyá yìí tẹ́ ń bú wa lẹ́mu bàbá Mohbad rí.
Àbáwa la mọ̀ wọ́n dáadáa.
Àbá wa ní kíwé ṣèrò la mọ̀ wọ́n dáadáa.
Ẹ sọ pé mo ní tó bá di ọ̀la ọjọ́ kẹrin oṣù kejì.
Wọ́n ní tó bá dọ̀la ọjọ́ kẹrin oṣù kejì ọdún 2025.
Ló kọ gbogbo ìgbìmọ̀ aláṣẹ àti gbogbo àwọn fáǹsì wa.
Lórúkọ gbogbo ìgbìmọ̀ aláṣẹ QH Radio Ghana àti gbogbo àwọn fáǹsì wa pátápátá.
A fẹ́ fly bàbá Mohbad wọ Ghana láàárọ̀ ọ̀la.
A fẹ́ fly bàbá Mohbad wọlé láàárọ̀ ọ̀la.
Àwọn tí wọ́n ń bú wa yẹn, ẹnì kan náà tán rédíò wọn.
Bẹ́ẹ̀ni. Gbogbo ẹ̀yin tẹ́ ń bú wa, ẹ mọ̀ sọ́lá ẹ̀tẹ́ rédíò yín o, torí pé ọba ò bá yàn jà, ọba ń kí gbogbo lé.
Tó bá ti di láago 1 ọ̀sán Ghana time.
Tó bá ti dago 1, 1 sharp Ghana time.
Ẹ má gbàgbé gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wa all over the world.
Gbogbo ibi tó bá já sí lọ́dọ̀ yín.
A fẹ́ kẹ́ ẹ wo ìyàtọ̀ tó wà aago 1 ọ̀sán Ghana time, ẹ wo time tó máa bọ́ sí lọ́dọ̀ tiyín.
Àwọn afọ wa ní aago 1 lórílẹ̀‐èdè Ghana ń bí, ẹ wá wo ibi tó bá bọ́ sí lọ́dọ̀ tiyín. Ìyẹn ni pé aago 1 kéréje là á bẹ̀rẹ̀.
Kọ́tà rédíò wọn láago kan.
Kẹsàn rédíò yín lẹ̀.
Gbogbo ọ̀rọ̀ tí ó ń da social media rú,
Gbogbo ọ̀rọ̀ tó ti dá wàhálà alẹ́ lórí social media tó ti dànù sí.
Kan ẹni mo ní ọ̀la.
Alhaji Quadri ní ọ̀la.
Bàbá Mohbad yóò jókòó níbi tẹ́ jókòó sí.
Bàbá Mohbad yóò jókòó bí mo jókòó sí níbí.
Ṣé ẹ rántí pé ńjọ́ tí Comrade Sowore wá, ibi ẹ jókòó sí náà rèé?
Ibi tẹ́ jókòó sí náà rèé.
Bí Sowore ṣe wá tí ẹ gbẹnu sí tí ẹ ganu sí
Bẹ́ẹ̀ ni. Ìjọ tàlàjì ìṣẹ̀fẹ́ làwọn náà wà, ibi táwọn náà jókòó sí rèé. Bẹ́ẹ̀ ni.
Ẹ wá sọ fáwọn èèyàn.
Wọ́n ní ká sọ fẹ́yìn èèyàn wa.
Pàápàá jùlọ àwọn fáǹsì wa.
Pàápàá jùlọ ẹ̀yin ìyá olóríire, bàbá olóríire tẹ́ ẹ jẹ́ fáǹsì wa.
Ẹni mo ní kán mọ́ tẹ̀lé ẹnu táwọn èèyàn bá ń sọ̀rọ̀ wa o.
Wọ́n ní ẹ má gbẹnu sí nǹkan tá à ń sọ níta o.
Kán mọ́ tẹ̀lé ẹnu àwọn èèyàn.
Ẹ má gbọ́ nǹkan tí wọ́n ń sọ níta rárá rárá.
Ẹ kàn kàkún pé kò sí bí wọ́n ṣe ní sọ̀rọ̀ wa.
Ẹ jẹ́ àkàkú pé kò sí bá ṣe ní sọ̀rọ̀ ẹ tí ń bẹ láyé wọ́n ń sọ̀rọ̀ ẹ tó ti kú gan wọ́n ń sọ.
Tẹ́ ẹ bá sì wọ́n tó ń sọ̀rọ̀ wa yìí,
Tẹ́ bá dẹ̀ wà wọ́n tó ń sọ̀rọ̀ wa yìí,
ó jẹ́ àwọn tó jẹ́ pé wọ́n súnmọ́ justice.
Ó jẹ́ àwọn tó jẹ́ pé wọ́n kàn ṣeré wa ni, wọn ò súnmọ́ justice.
Ṣebí justice ó tiẹ̀ ariwo ẹ̀ tiẹ̀ ti lọlẹ̀.
Wọ́n ní ṣe báriwo justice tiẹ̀ ti lọ́lẹ̀.
Ẹ sọ pé ìgbà tá a wà ní ojú iná gan-an.
Wọ́n ní ká sọ fún pígbà tá a wà lójú náà tọ́lájú kan ní ìfún láti mi lọ sí orílẹ̀-èdè Nàìjíríà.
Tá à ń lọ fún bàbá Mohbad Nàìjíríà.
Tá a lọ bá bàbá Mohbad nínú ìṣòro tó wà lórílẹ̀-èdè Nàìjíríà.
Àwọn tán bú wa, ìbò náà wà.
Ẹ̀yin tẹ́ ẹ bú wa, where are you?
Ṣùgbọ́n ẹ sọ fún ẹ pé àsìkò ọ̀rọ̀ tí ì tó.
Wọ́n ní ká sọ fún pásíkò ọ̀rọ̀ tí ì tó.
Tó bá di lọ́la, bàbá Mohbad yóò débí.
Tó bá dọ̀la, Bàbá Mohbad ó débí.
Live ni.
Live ní.
Ẹ múra àti bú wa.
Ẹ múra àti bú wa.
Àti bàbá Mohbad papọ̀ lẹ́ẹ̀kan náà.
Àti bàbá Mohbad papọ̀, kẹ́ wá kó wa pọ̀ lẹ́ẹ̀kan náà.
Lẹ́ẹ̀kan náà.
Ẹ ṣeun.
Ẹ já lọ polówó ọjà.
OEA herbs and shrub spices. OEA. Gbangba gidigba la dúró fún ìlera tó péye.
Bẹ́ẹ̀ ni o, àlàáfíà ló ṣe é ṣayé, àìsàn ò ṣe é lò gbà. OEA herbs And Shrub Spices ní iléeṣẹ́ tó kájú ẹ̀ nínú ká ṣe gbòógì oríṣiríṣi tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, kòkòrò inú ẹ̀jẹ̀, inú rírun, ẹ̀yìn dídùn, ìdákọ́lẹ̀, kọkùnrin ó ṣe ṣàkọni, kóbìnrin ó ṣe nǹkan oṣù nírọ̀rùn, fibroid, oyún ìju, stroke, rọpárọsẹ̀, hypertension, ẹ̀jẹ̀ ríru, diabetes, gonorrhea, cancer, rheumatism, typhoid fever, karama yunni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA Herbs and Shrub Spices ló kájú ẹ̀. Ìwọ náà kàn sí iléeṣẹ́ OEA Herbs and Shrub Spices lónìí kó gbà kó jura wọn lọ. Wọ́n wà ní OEA Compound, along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Ẹ tún lè pè wọ́n sórí 09159579685 tàbí kẹ́ WhatsApp wọn sórí 08186536480. OEA Herbs and Shrub Spices, ìlera rẹ ló jẹ wá lógún.
Tó ẹ̀yin aráalé, ìlera gbogbo èèyàn ló jẹ wọ́n lógún. Ẹ jẹ́ n sáré fún yín ní fóònù nọ́mbà aláṣẹ àtolùdarí iléeṣẹ́ OEA kí ẹ̀yin náà lè máa pè wọ́n. Ṣé rí gbogbo tó bá ti jẹ mọ́ àìsàn tàbí àrùn tó ń bẹ nínú àgọ́ ara wa, ẹ pè wọ́n o, kẹ́ẹ̀dẹ̀ ṣàlàyé déédéé irú nǹkan tó ń ṣe yín gangan, pé nǹkan báyìí báyìí ló dàbí àìsàn tàbí àrùn tó ń yọ yín lẹ́nu. Kẹ́ẹ̀dẹ̀ sọ orílẹ̀-èdè ibi tẹ́ ẹ bá ń gbé pé kọ́ńtírì báyìí lẹ wà. Ojú ẹsẹ̀ náà máa DHL fún yín tí gbogbo ara yín yóò sì gba àlàáfíà. Nọ́mbà aláṣẹ àtolùdarí iléeṣẹ́ OEA rèé: +34 603840850, +34 603840850, +34 603840850. Ẹ̀gbọ́n nọ́mbà ilé kan sí: +34 603840850. Now, ayé gbẹ̀ngbẹ̀.
Alhaji.
Ọ̀rọ̀ tí ó wà lẹ́yìn Ṣé ká kí wọn ná?
Ẹ jẹ́ kí àwọn ará ilé, Alhaji. Ìfẹ́ káwọ́ pọ́n yìí.
Mo fẹ́ ká kí Mrs Suzanne Ogunaike.
Akí wọn o.
Kíkì tí wọ́n ó nídìí tí mo tún fi kí wọn.
Ó nídìí.
Ọ̀pọ̀lọpọ̀ fídíò tí wọ́n bá ti rí social media.
Torí tí ò bá nídìí, obìnrin jẹ́ kó mọ́ olù wọn à lọ́kùnrin.
Ọ̀pọ̀lọpọ̀ fídíò tí wọ́n bá ti rí social media, wọ́n á ní tó Alhaji ẹ̀lẹ́mọ́ ti rí kinní yìí o, wọ́n kàn jù sí àní. Wọ́n á ní ọ̀rọ̀ yìí ó lè wúlò, ó lè má wúlò.
Bẹ́ẹ̀ látàrí Ọkàn wọn ń bẹ́ ń bí.
Bẹ́ẹ̀ mi ṣe pàdé ẹ̀. Ọkàn wọn bẹ́ẹ̀ ń bí. Wọ́n á ní à bẹ́ẹ̀ mi ṣe pàdé rẹ̀, mo rò pé à fídíò yìí lọ, ẹ̀yin lè má tètè tí ì rí o, torí pé ẹ̀yin máa ń busy, òun ló jẹ́ ń jù sí yín o.
Ẹgbà pàtẹ́kẹ́ tún wọlé ìwò bẹ́ẹ̀ ni.
Akí Mrs Suzanne Ogunaike láti California pé wọ́n káàbọ̀.
A kí wọn káàbọ̀ sórí ètò. A kí wọn sórí ètò. A kí wọn o.
Akí Mr Rafiu Ismaila láti China.
A kí àwọn náà- A kí àwọn náà káàbọ̀ sórí ètò.
Wọ́n ní arọ́wàsí, ẹkú òun, ẹ̀sìnkú iṣẹ́.
Alhaji fún mi lóko.
Bí wọ́n ṣe ọ̀nà pé ọ̀nà bẹ́ẹ̀ kì í ṣe mi, àwọn ní pè yín bẹ́ẹ̀. Tó Mrs Ìyábọ̀dé láti Manchester.
A kí wọn o.
Wọ́n ní àkáàbọ̀ láti Manchester làwọn wà.
Bẹ́ẹ̀ ni, a kí wọn káàbọ̀.
Adé kí ọmọ jagun káàbọ̀ láti Libya.
Ọmọ jagun, ẹ káàbọ̀.
Tó ẹ káàárọ̀ ayé bọ̀bọ̀, ẹ̀kú ọjọ́ mẹ́ta, ṣe dáadáa ní kìnìún kankan.
Àdúpẹ́.
Gbẹgbẹgbẹgbẹ Alájà Àṣàbí láti Amẹ́ríkà.
Ṣé gbogbo nǹkan
ẹ káàbọ̀. Wọ́n ní ká wá ní ká sọ fún aláyọ̀nù sọ pé kán mú kòkòrò ọ̀tẹ̀ kí wọ́n
Kí wọ́n hàǹgì ẹ̀.
Kí wọ́n panu mọ́. Wọ́n ní ká panu mọ́ ní kókó bọ̀, kò lè má rí bẹ́ẹ̀, kò sì yẹn lè wà nú ayé kó mọ̀ mọ́ rí bẹ́ẹ̀. Alájì akú àìrí ní àbẹ̀rẹ̀ ẹni, ẹ káàbọ̀ sórí ètò nǹkan kan kìíní kan pé kìíní ọlọ́wọ́ bọ́tìn ló kọ́ yẹn.
Ah, ẹ má bínú pa àbẹ̀rẹ̀ à ń béèrè yín kárí tọ̀ Bẹ́ẹ̀ ni.
Ẹ ní àkójọ òkè ló ga jù tọ̀hún lọ. Alájà Bùnmi, ìyá àwọn boys.
A kí wọn káàbọ̀.
A kí yín pé ẹ káàbọ̀ sí orí ètò yìí. Ẹ pé wọ́n bínú jò ní nígbà gbọ́ pé bàbá Mohbad fẹ́ wọ́n fààyè lẹ̀ fún ìyá Mohbad.
Alájà Gbogbo àwọn ìyá ló bínú.
Tó àwa ń fi orí ọ̀fẹ́ yẹn sọ fẹ́yìn ìyá, ìpàdé mi wà tá a máa ṣe kọ̀rọ̀ láti ti máa ṣe.
Ìpàdé àwọn
Ẹ̀yin 10 tẹ́ bá ní interest, ẹjọ́ tá a bá parí ètò, ẹ rán mi létí. Mo fẹ́ ká ní ìgbìmọ̀ ẹlẹ́nu 10 lórí bíbọ̀ tí bàbá Mohbad. Ẹ wo ọ̀rọ̀ tẹ́ ẹ sọ lọ́jọ́ sí.
Torí pé mi ò kì í ṣe ìyàwó yẹn, rán yín létí nígbà tẹ̀sí láwọn ìyá.
Àti bàbá kan, bàbá ìyá wa jẹ́ pé inú stúdíò ló gbọ́dọ̀ wà.
Kì í ṣe mi.
Bàbá kan.
Kì í ṣe mi.
Ha ló sì bèrè tó tó.
Ha kì í ṣe mi.
Ẹ bá ń dákọ̀ gba ọ̀tá wà bí, ẹ dákọ̀ yẹn méjì tó wà bí, ìyàtọ̀ fẹ́ yín nìkan.
Alhaji Quadri.
Ẹ bẹ́ẹ̀ pé mi mọ̀ à ń kọ́ program. Irọ́.
Ha.
Irọ́.
Àti TJ.
Kílẹ̀ pé títí jẹ.
TJ.
Ẹ̀mí ò sí ń bẹ́ẹ̀ yẹ mi kú. Ọ̀há kíni.
Ẹni kíkà táwọn studio àti ayé.
Ẹgbẹ́ tí yín ṣàlàyé ha yẹn dúró bẹ́ẹ̀ ni. Tó ẹ jẹ́ gbogbo dé kíní kí ẹ kí Alájà Bùnmi ní wọ́n lọ kí gbogbo kíní ilé alájì, gbogbo ilé kankan, wọ́n lọ wá ká àfàrọ̀ wá sí ọ̀gbajúgbajà àlùfáà, wọ́n lè kú sẹ́ o pé látọ̀dọ̀ Alájà Bùnmi àti ìyá àwọn boys.
Àwa nìyẹn o. Àwa nìyẹn o. Bẹ́ẹ̀ni.
Ẹ dákun, bíbọ̀ tí bàbá Mohbad ń bọ̀ lọ́la.
Mo fẹ́ kó ó lè má jẹ́ gbogbo àwa fans la máa lè wà ń bẹ̀, torí ẹ rí i pé àdágbére tá a fi arrange láti studio wa ń bí Pé káwa gbé wọn wọlé.
láti gbé wọn wá.
Mo fẹ́ kán dé tán kí a tó nípàdé yẹn pẹ̀lú àwọn èèyàn ìgbìmọ̀ ẹlẹ́nu 10 tí mo fẹ́ ká jọ ṣèpàdé. Tá a bá parí ètò, ẹ̀jọ̀, ẹ̀yin tẹ́ bá ní interest, kẹ́ ẹ rán mi létí pé lórí ọ̀rọ̀ bàbá Mohbad, ẹ̀yin tí ẹ dẹ̀ máa rán mi létí yẹn, èèyàn tuntun ò ní sí mbẹ̀. Èèyàn tuntun tí mo mean ni pé
bóyá àwọn outsider àti
àwọn tí a bá jẹ́ pé bóyá àtijọ́ wà tẹ́lẹ̀.
Wà tẹ́lẹ̀.
Ẹni tí mi bá dá mọ̀ tó jẹ́ pé lára wa ni wọ́n, mi ìfẹ́ kó jẹ́ pé irú àsìkò ilẹ̀ nìkan kan máa dé kó jẹ́ tí mi ò rí rí.
Ìpè àmúṣẹ.
Kó tó wálé mi náà ní interest. A ti ń gbọ́ yín tipẹ́, ẹ lè padà bá wa sọ̀rọ̀ lẹ́yìn meeting tá a fẹ́ ṣe.
Ìgbà àdèmọ̀ bóyá ara wọn àti justice ni.
So Ṣùgbọ́n èèyàn 10 yẹn láti jẹ́ kókó àwa tí A wà nínú family.
àwa ń bí.
So mo fẹ́ ká ṣèpàdé, èèyàn 10 mo dẹ̀ fẹ́ kó jẹ́. Ẹ jọ̀ọ́, ó ṣe pàtàkì torí pé ibi tọ́rọ̀ dé dúró yìí, ó fẹ́ dàbí pé ojú ọ̀gbagadè la wà yìí.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Àwọn nǹkan tá a dẹ̀ fẹ́ discuss lọ́la yẹn, ó ṣe díẹ̀, ó ṣe díẹ̀.
Ọ̀tọ̀ ní tá a sọ lórí ètò.
Ẹ mọ̀ pé wọ́n gun program ọ̀la, àwọn ó ti mú ọ̀bẹ tó fẹ́ fi gé.
Wọ́n ti yọ ọ̀bẹ lẹ̀.
Wọ́n ti yọ lẹ̀.
Àdá láàmú.
Tó Alájà Bùnmi, akin pé ẹ káàbọ̀ sí orí ètò. Adẹ̀kí Mrs Títílayọ̀ Òtí káàbọ̀ láti Àkúrẹ́.
Akí wọn káàbọ̀.
Mr Ọpẹ́yẹmí láti Spain, ẹ káàbọ̀.
Akí wọn.
Adẹ̀kí Mr Bashir láti Belgium pé wọ́n káàbọ̀ sórí ètò. Ìyá Èkìtì.
Jẹ́ wí tèmi.
Wọ́n náà fi èdè Èkìtì Wọ́n náà fi èdè Èkìtì làwọn fi kí gbogbo wa.
Máa wí fáráyé. Ẹni tó Mi máa fi sọ̀rọ̀.
Tó gbogbo wa, ẹ jẹ́ agbáradì. Bàbá Mohbad máa wà ní studio ní ọ̀la aago 1 ọ̀sán Ghana time.
lágbára Ọlọ́run
Ẹ̀yin tẹ́ ẹ bá ti ní rédíò app wa, ẹ má gbàgbé, ẹ lọ sórí Play Store, ẹ download QH Radio app yẹn, máa wà lórí fóònù yín. Tó bá ti di aago 1 kù díẹ̀, kẹ́ tán rédíò yín.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Ẹ tán. Ẹ̀yin tẹ́ ẹ dẹ̀ ti ní app yẹn, ẹ má gbàgbé ìpàdé àpérò tá a fẹ́ ṣe lọ́la live pẹ̀lú bàbá Mohbad. Wọn ó jókòó wájú wa báyìí, kọ́nà bá wa ṣọ́ wọn dé láyọ̀ àtàlàfíà.
Àmín Ọlọ́run.
Akíyà Èkìtì pé wọ́n káàbọ̀ sí orí ètò yìí. Àwa kí ayé kò tọ́.
Akẹ́yẹ kò tọ́ o.
Wọ́n náà tiẹ̀ ti gẹ̀gùn ti rédíò látàárọ̀, wọ́n náà kí wa pé àkú àtàárọ̀.
Akíwọn, akíwọn.
Àwa kí Mr Seun Àjùmọ̀bí láti New York pé wọ́n káàbọ̀ sí orí ètò yìí.
Àjùmọ̀bí ò kan tàánú. Ẹ káàbọ̀ sórí ètò.
Mr Samuel Jayesinmi láti UK, a kí yín pé ẹ káàbọ̀ sórí ètò. Bákan náà ni a kí grandma wa láti United Kingdom.
Akí wọn káàbọ̀.
A kí grandma pé wọ́n káàbọ̀, ìyẹn Yèyé Ọ̀kín, pé wọ́n káàbọ̀ sí orí ètò yìí.
Akí wọn káàbọ̀. Akí wọn káàbọ̀.
A dẹ̀ kí great grandma náà láti UK.
Akí wọn káàbọ̀.
Àwa kí Ambassador Májòbàjẹ́ Agbọ̀rọ̀dùn, grandma láti Amẹ́ríkà, pé wọ́n káàbọ̀.
Mọ́mọ́ wa. wọn káàbọ̀.
A kí Yèyé Oge wa tó glamorous, Mrs Id Noble láti Amẹ́ríkà, a kí wọn pé wọ́n káàbọ̀ sí orí ètò.
Akí wọn
Àwa kí Alájà Fatima Raji láti Atlanta, Georgia, pé wọ́n káàbọ̀ sí orí ètò.
Akí wọn káàbọ̀. Akí wọn orí ètò.
A dẹ̀ kí Ìyá Lájẹ́.
Akí wọn káàbọ̀.
No, sorry, Ìyá Lọ́jà, ìyá, yes, Ìyá Lọ́jà.
Ìyálọ́jà.
Ìyá Lọ́jà QH Radio, mọ́mí wa Mrs Taiwo láti Republic of Ireland.
wọn káàbọ̀. Akí wọn káàbọ̀ sórí ètò.
Ìyá Lọ́jà QH Radio, a kí wọn pé wọ́n káàbọ̀ sí orí ètò.
Orí ètò.
Ok, Ìyá Èkìtì ní ká sọ aago yẹn láago Nàìjíríà, ó máa jẹ́ aago 2 ọ̀sán Nàìjíríà. Ṣe gbọ́, Ìyá Èkìtì, aago 2 ọ̀sán Nàìjíríà ló máa jẹ́, but àwọn èèyàn ti mọ bó ṣe máa calculate ẹ̀ pé aago 1 ọ̀sán Ghana o, aago mélòó ló bọ́ sí lọ́dọ̀ tiyín o?
Àwa jẹ́ lọ́dọ̀ tiwọn.
Ó ti níbẹ̀ ṣe máa béèrè ẹ̀.
Bọ́dọ̀ bóyá sọ́nà òde tún dá.
Bẹ́ẹ̀ ni, but aago 2 ọ̀sán Nàìjíríà ló bọ́ sí. So àwa kí mọ́mì wa ipe wọ́n káàbọ̀ sí orí ètò yìí. Akíyàlóde náà o.
A kí wọn káàbọ̀.
Ìyá plan A and B.
Plan B.
Adeki Mrs Margaret Agboola láti UK.
A kí wọn káàbọ̀.
Grandma làwọn náà.
A kí wọn káàbọ̀, Margaret
Mrs Margaret Agboola láti UK, a kí wọn pé wọ́n káàbọ̀.
A kí wọn.
Bí àwọn èèyàn bá tún ṣe wá ń wọlé,
Àmọ́ kí àwọn náà.
Àmọ́ kí wọn tá a dẹ̀ mọ̀ tó pé wọ́n káàbọ̀ sí orí ètò yìí. Tó ṣé ibo kí lẹ kọ́kọ́ fẹ́ sọ, torí mi ìfẹ́ kí nǹkan kan break ọ̀rọ̀ yìí ká tó wọnú agbami Ká tó wọnú agbami ètò lọ.
Ìtẹ́ bá ti gbé wá.
Ká tó wọnú agbami ètò lọ. Ẹ̀yin, mo ti sọ fún yín lẹ́ẹ̀kan pé àlọ́ àpamọ̀ tẹ́ ẹ pa.
Àti pa already.
Mo parọ́ mọ́.
Matron wa.
Mo parọ́ mọ́ matron ni.
Bẹ́ẹ̀, excellency.
Mo jọlá ó kọ wọn láti fi gbà kankan lọ́wọ́ yín.
Ẹ sì gbá.
Mo jọlá wọn.
Kálẹ̀ dà kan ẹ̀ nípa.
Mo mọ̀ pé ẹ̀ nípa ẹ mọ̀ ní orin mo mọ̀ kọ́, orin nìkan ni mo lè kọ́, orin nìkan ni mo lè kọ́. Ntẹ́ wọn sọ fún mi nù.
Bẹ́ẹ̀ni.
Màá rò pé tí n bá ti lo ókọ matron tí mo sọ fún yín pé lọ́lí màmá ní ẹ pa lọ.
Mo sì pa.
Ẹ fẹ́ pa, ẹ sì pa.
Bẹ́ẹ̀ni.
Àwa kí matron wa pé wọ́n káàbọ̀ sí orí ètò.
A kí wọn káàbọ̀ sórí ètò, a kí wọn.
A kí lọ́lí màmá pé wọ́n káàbọ̀ sí orí ètò yìí.
A kí wọn káàbọ̀. Bẹ́ẹ̀ni.
A kí yín o pé a kú ojúmọ́ lápá ọ̀dọ̀ yín.
Bẹ́ẹ̀ni o.
Ẹ ṣé gan ni lọ́lí màmá. A kí mọ̀mọ́ yanyan.
Yányán.
A kí mọ̀mọ́ yanyan.
A kí wọn káàbọ̀, bẹ́ẹ̀.
Pé wọ́n Tó ok, Mr Sharp Sharp náà ti wọlé láti London.
A kí wọn káàbọ̀ sórí ètò.
Now, ọ̀rọ̀ tá a máa sọ ayọ̀ ọ̀bẹ sí ẹ̀yin ẹ̀yìn ẹ̀jọ̀, ẹ bá wa farabalẹ̀ gbọ́ bí a ṣe fẹ́ sọ àwọn ọ̀rọ̀ yìí o. Kó tó di pé a lọ sí wíwájú, ọgbọ́n wo tàbí kí ni nǹkan tí ẹ rò, ẹ̀yin ará ilé, ẹ máa bá wa fi báyìí, ẹ máa jọ́ tàwọn pọ́ìntì yẹn, but látọ̀dọ̀ yín ayé gbẹ̀ngbẹ̀.
Alhaji.
Tí a bá ti sọ̀rọ̀ tán lórí nǹkan kan táwọn èèyàn gé àti ẹ̀gbọ́n àwọn tó ń gé tó ń sọ dáadáa nípa program náà.
Àdẹ̀kí àwọn tí wọ́n ń sọ àìdáná pa program wa.
Nípa program.
Àwọn kan ló ń bẹ láyé téèyàn ti ẹ̀ rí wọn.
Kí ni nǹkan tá a lè sọ nípa wọn? Ṣé ká kí wọn pé wọ́n ṣeun ni, àbí mo fẹ́ ká kàn tọ́ọ̀chì nǹkan kan díẹ̀ ní eré àti wọn kó tó di pé bóyá a lọ.
Òbí kọrin, ó sọ pé kò sọ́gbọ́n tó lè dá, kò síwá tó lè wù, kò sọ́nà tó lè gbà tó lè fi táyé lọ́rùn o. Alhaji, wọ́n sọ pé bá a gúnyán nínú ewé, bá a sebẹ̀ nínú èpo ẹ̀pà, ẹni tí yóò yó yóò yó. Bí President Donald Trump bó ṣe ń rúlu orílẹ̀-èdè Amẹ́ríkà, ara àwọn tí ó jókòó sọ wípé ó ṣe dáadáa. Ara àwọn tí ó sọ wípé
kò ṣe dáadáa.
Bí President John Mahama bó ṣe ń rúlu orílẹ̀-èdè Ghana, ara àwọn tí ó takò pé ó kù díẹ̀ káàtó, á sì ra àwọn tí ó kì í pé wọn kò ṣẹ́. Bí bàbá Bọ́lá Ahmed Tinubu bó ṣe ń rúlu orílẹ̀-èdè Nàìjíríà, àárọ̀ ọ̀pọ̀lọpọ̀ tó bẹnu àtẹ́lù wọn wípé wọn à ṣe dáadáa, á sì ra àwọn tó kí wọn pé wọn kò ṣẹ́. Alhaji, ká máa fi ojoojúmọ́ sọ òótọ́ ní QH Radio, àìparọ́ o, àìmúkànmọ́kàn o. Ara wọn tó ń yín wá, á sì ra wọn tó bẹnu àtẹ́lù wá. Jésù Kristi ga ara wọn tó bẹnu Tó jọmọ Maria.
Tọ́jú ọmọ Maria.
Àwọn kan bó ṣe ṣe iṣẹ́ ìyanu tó bó ṣe ṣe tó, àwọn kan sì dúró pé kankan má gbélébù náà ni.
Bí máa ṣe try fún yín tó, wọ́n ní ẹ̀ tó kan náà ni.
Bẹ́ẹ̀ni. So gbogbo àwọn
Ànábì Muhammad sì rèé, wọ́n lé kúrò ní Mọ́kà lọ Mọ̀dínà ni tọ́họ.
Wọ́n lé ní o. Wọ́n lé. Gbogbo àwọn tó máa ń sọ ọ̀rọ̀ wa dáadáa ní iṣẹ́ QH Radio àti wọ́n ń gé prógráàmù ni o, wọ́n ń sọ dáadáa ni o, àkí wọn pé wọ́n ṣe o, ojú ò ní tì wọ́n. Àti wọ́n ń kí àwọn tí wọ́n ń gé prógráàmù náà tí wọ́n ń sọ̀rọ̀ wa láìda, àkí wọn pé Wọ́n tiẹ̀ tó rántí wa, wọ́n rí wa, wọ́n ṣe o, ojú ò ní tì àwọn náà.
wọ́n ṣeun. Àmín.
Ọlọ́run mọ̀ fún olókun àtagbára Láti máa bú wa, bẹ́ẹ̀ nítorí bó bá ṣe ń bú wa sí lọ́lọ́run mọ̀ bùkún àwa.
láti máa bú wa. Àbí
Torí tá bá níṣẹ́ gidi lọ́wọ́, wọn à ní máa bú wa.
Wọ́n á reason pẹ̀lú tá à ń sọ.
tá bá Reason pé justice for Mohbad yìí, nǹkan iṣẹ́ gidi náà ṣe gbèdá ni o, wọn à ní máa bú wa. Ṣùgbọ́n a máa dúpẹ́ lọ́wọ́ wọn títí tí ọkàn wọn ò fi yí padà. Tá bá wá kọ́, tá bá láwọn ọkàn àwọn ò ní yí padà, àwọn nu Ọlọ́run.
Bí wọ́n bá sì yọkàn padà, níjọ́ a bá fẹ́ gba justice, àwọn máa wà nù gíláàsì, wọn kàn máa juwọ́ sí alọ́ kan báyìí ni.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. Àwọn náà tẹ̀lé jọ́ ẹ pé àjọ wa ń bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n
Ìrẹ́ pé ó láwọn àárín kan táwa tó máa dé táwọn ò ní lè débẹ̀.
dé. Bẹ́ẹ̀ni.
Wọ́n máa àwa náà wàá juwọ́ sí
A ti wà láàrin yẹn gan báyọ̀, alájò.
Torí ojú ọ̀gbagadè làwà yìí.
Kì í ṣe pé ńgbà tábàdé a ti wà láàrin yẹn báyìí, torí pé àwọn tó ń gé fídíò tó ń ṣe gbogbo yẹn tó ń bu wa, ẹ wo program wọn, kẹ́ ẹ wo program táwa ń ṣe.
Ẹ wo irú èèyàn tí ń gbọ́ wa àtọ́ tí ń gbọ́ àwọn.
Làwa wà, àwọn tó sì ń gbọ́ àwa, àwọn tó ọlọ́pọlọ èèyàn ló ń gbọ́ àwa.
Àwọn ọlọ́pọlọ là ń tẹ̀.
Bẹ́ẹ̀ni, kí ẹ lè wọ àwọn tó ń gbọ́ wọn bẹ́ẹ̀ yẹn náà, ọlọ́pọlọ làwọn tó ń gbọ́ wọn bẹ́ẹ̀ yẹn náà o, ṣùgbọ́n bọ́n kálukú ṣe ń lu ọpọlọ.
Ọpọlọ yàtọ̀ sọpọlọ.
Ọ̀tọ̀ọ̀tọ̀ ni.
Òbísèré kọ́ nìyẹn.
Bẹ́ẹ̀ni.
Ó ní ṣùgbọ́n àbísáìdì tiẹ̀ ní ọlọ́pọlọ yàtọ̀ sọpọlọ.
Ṣẹ́gun ní pé Ọmọ ẹran lọ́pọ̀lọpọ̀ ẹlòmíì mú ọmọ màálù, so a kí wọn.
A kí wọn dáadáa tó. Ẹ wá jẹ́ kí a lọ sórí fídíò kan tó trend lánàá tó jẹ́ pé gbogbo àwọn èèyàn ni wọ́n ń pariwo tí wọ́n sì ń kọ ha ha ha, irú kí leléyìí. Wọ́n ní ọba kan bẹ ní Ifọ̀. Ọba tá à ń sọ yìí, wọ́n ló dá bàbá àgbàlagbà kan kúnlẹ̀.
Kò wá dákúnlẹ̀ lásán.
Ifọ̀ ní Ogun State.
Ní ìpínlẹ̀ Ògùn. Wọ́n ní ọba tí à ń sọ yìí, ó dá bàbá kúnlẹ̀ ní àárín títì. Ṣé rí gbogbo ẹ̀yin ọba, ẹ jẹ́ ká kó papọ̀. Gbogbo ẹ̀yin ọba tó bá jẹ́ pé ẹ kàn rò pé torí pé ẹ jọba, ẹ mọ àwọn olóṣèlú kan tí ẹ mọ̀ fi dààmú àwọn èèyàn kan nínú ìlú tẹ́ ń torí pé ẹ jẹ́ ọba. Ẹ má gbàgbé pé ọba tẹ́ ẹ jẹ́, ẹ̀yin kọ́ lẹ̀ ń kọ́ńtrólì ayé o.
Bẹ́ẹ̀ni, àdúgbò yìí nìkan lẹ wà o.
Tẹ́ ẹ bá fẹ́ mọ̀ pé ẹ lẹ́nu ń bẹ̀, ẹ̀yin ẹ ṣe dẹ́kìn kan sí ọ̀dọ̀ yín níbi tẹ́ ẹ bá kọ́lé sí, kẹ́ ẹ má fi pílà kankan sí láti gbé dúró. Ẹ rí i pé dẹ́kìn yẹn ó máa já wálẹ̀. Ọlọ́run tó jọba tó láyé, ẹ wo ibi tí sánmọ̀ ti bẹ̀rẹ̀ débi tó parí sí.
Ọba Ọlọ́run ṣe dẹ́kìn.
Ẹ rí i pé kò sí inú kájẹ fi sánmọ̀ wé dẹ́kìn.
Bẹ́ẹ̀ni.
Ẹ rí i pé kò sí òpó ẹyọ kan láti ibi tí sánmọ̀ ti bẹ̀rẹ̀ báyìí débi tó parí sí.
Kò sí pílà.
Ọlọ́run ò lo pílà.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀ ń táwa mọ̀ ní ọba aláyé nìyẹn, tó jẹ́ ọba aláyé alọ́run.
Bẹ́ẹ̀ni.
Òun nìkan ló lè ṣe nǹkan tó jẹ́ pé ẹnìkan kan ò ní bí léèrè. Ṣùgbọ́n ẹ̀yin ọba, ẹ lọ́ọ́ wà careful, torí gbogbo ilé tẹ̀yin ṣe yìí, Ọọ̀ni of Ifẹ̀ tàná, bàbá darúgbó dáadáa, wọ́n padà lọ síbi àgbáre.
Okú Adéṣẹ́jú Adé.
Aláàfin.
Ikú bàbá yèyé.
Ikú bàbá yèyé.
Lámídì Adéyẹmí.
Wọ́n ní ọmọ ikú tí ikú ò gbọ́dọ̀ pa.
Bàbá yèyé Ikú ò gbọ́dọ̀
Ó gbígbàdo ọ̀ràn sí ẹ̀ǹkùlé ẹlẹ́ǹkùlé.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀wọ̀n tó fọ́ ni ẹ̀ń tó lẹ́ǹkùlé gò tó gbọ́dọ̀ jájẹ́ ń bẹ̀.
Gbọ́dọ̀ jájẹ́ ń bẹ̀, bẹ́ẹ̀.
Ọmọ àrùn tààrùn ò gbọ́dọ̀ ṣe. Àrùn ṣe bàbá o, ikú ṣe bá wọn.
Bẹ́ẹ̀.
Àdèmọ̀ pé ẹ̀yìn tí wọ́n fi ilẹ̀ dáadáa ni.
Dáadáa ni.
Iwájú tó kọjú sí kọlọ́mbà wa tẹ́ wọn sáfẹ́fẹ́ rẹ̀. Ṣùgbọ́n ọmọ tí kò gbọ́dọ̀ pa, ikú pa wọn o.
Bẹ́ẹ̀ni.
Bí bàbá ṣe lágbára tó ló jẹ́ ká mọ̀ pé ikú ò gbọ́dọ̀ pa ẹnìkan yẹn náà, àkànfin ń pọ́n ọba aládélé lásán ni.
Bẹ́ẹ̀ni.
Torí tí kú bá dé, kò tiẹ̀ ní bí wọ́n pé ṣé kí n pa yín. Ẹ̀yin ọba tó wá jẹ́ pọ̀ bá tí yóò tiẹ̀ wọ lẹ́vù irú àwọn Ọọ̀ni àtàwọn Aláàfin.
Wọn wọ first class ọba.
Wọ́n wọ first class ọba. Ẹ wo voice máa yẹn tí wọ́n ń play. Ọba yẹn náà sọ sínú statement yẹ, ó fẹ́ dàbí ọ̀rọ̀ Mohbad náà ni. Ó ní òun lòun control gbogbo ọlọ́pàá.
Insult kọ̀ọ̀kan nìyẹn.
Ẹ wo tone yẹn.
Fún gbogbo àwọn ọlọ́pàá.
Fún gbogbo insult gidi ni fún ọlọ́pàá. Tọ́lọ́pàá bá lọ gbé kan dáṣẹ́ ìdí àgídí fún.
Insult ni.
Ó lóun lòun control. Ebi ṣé ìwọ sì lè máa control ọlọ́pàá? Tọ́lọ́pàá ò bá rí nǹkan ṣe sọ̀rọ̀ yẹn, á jẹ́ pé ọlọ́pàá Nàìjíríà, èèyàn burúkú ni wọ́n lò tọ́. Èèyàn kan ṣe máa wà nù kọ̀rọ̀ yàrá ẹ̀ tí ó máa sọ pé òun lòun control yín. Ìyẹn jẹ́ point kan ní ọ̀rọ̀ tó sọ jáde. Ẹlẹ́ẹ̀kejì ni pé ó ní àwọn máa pa, àwọn dẹ̀ máa sin, ẹnìkankan ò sì ní í mọ̀.
Kò ní mọ̀, ó sọ bẹ́ẹ̀.
Irú ìpínlẹ̀ wo tàbí orílẹ̀-èdè wo nìyẹn? Ó láwọn máa pa,
àwọn dẹ̀ máa sí.
Àwọn dẹ̀ máa sin, ẹnìkankan ò dẹ̀ ní í mọ̀. Ǹjẹ́ ẹ̀dẹ̀mọ́ tó fa statement tó sọ jáde yẹn kojú pé ibi títí ń bá bàbá yẹn sọ̀rọ̀ fúnra ara ọba aládé yẹn, ó fọwọ́ gbá fìlà orí bàbá yẹn dànù báyìí. Ìkan lára àwọn Fìlà orí bàbá yẹn dànù.
Ó fọwọ́ gbá fìlà. Ìkan lára tó wà lẹ́yìn, ó sì gbá bàbá yẹn létí.
Ìkan tó wà lára àwọn ọmọ tó wà lẹ́yìn, ó sì gbá etí bàbá yẹn.
Bàbá yẹn létí.
Máa yóò tún wá dá dúró, ìyẹn ọba Ifọ̀ tó ń sọ yẹn.
Ó tún ní kó dọ̀bálẹ̀ síbẹ̀ ni.
Ó wá ní kó dọ̀bálẹ̀, ó wá sí ọwọ́ báyìí, ó wá ń ka ìpìlẹ̀ yọ kọ̀ọ̀kan àti gbogbo àrọ́mọdọ́mọ ìlú dẹ̀ wá ṣépè fún. Ó ti sọ̀rọ̀ yẹn tán sìn, àbùkù tó ń retí ló ń lọ ráǹdì lórí social media báyìí. A gbọ́dọ̀ gbọ́ pé wọ́n rọ̀ lóyè kán sì fi jófin. Ẹ gbà wá gbà mí ni. Ó lóun ò pa, àwọn ò sin, ẹnìkankan ò sì ní mọ̀. Òun lòun control ọlọ́pàá. Ìdúró rẹ̀ gan, mo rò pé ìwọ sì lè control ọlọ́pàá. Ṣé irú ìwọ tó fẹ́ control ọlọ́pàá ìbọn tẹ́ mọ̀jà parọ́ tán ra wa jẹ? Bóyá àwọn ọba yẹn wọ́n ní caucus kan tó jẹ́ pé wọ́n fi ń ṣe ẹgbẹ́ kan téèyàn ò mọ̀. Gbogbo adé sọ̀rọ̀ lọ sọ̀rọ̀ bọ̀, gbogbo wọn dẹ̀ máa sọ pé àwọn làwọn ń control ọlọ́pàá. Ẹ ń bá jọba láyé gidi yóò rí i pé ọ̀rọ̀ àwọn èèyàn tó wà nílùú ẹ̀ yóò jẹ́ lógún. Tó bá di pé ká sọ̀rọ̀ faraàlú, ẹ̀ ní ra àwọn ọba pípù yìí, àwọn pípù yẹn ní rí wọn o. Ẹ gbọ́ bó ṣe halẹ̀ bàbá arúgbó. Bàbá yẹn wá lára àwọn ò yá, ó wá ní kó kú, àwọn máa pa, àwọn máa sin, èèyàn ò dẹ̀ ní mọ̀. Òun lòun ní gbogbo àwọn ọlọ́pàá.
Ká tó tẹ̀ wájú àyè gbẹ̀ngbẹ̀, ẹ já kọ́kọ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ láti bẹ̀yìn.
Ẹ ṣeun Aláàjì. Lẹ́ẹ̀kan sí i, a kí gbogbo ilé pátápátá o, a kí gbogbo àwọn tí wọ́n ṣe ń darapọ̀ mọ́ wa àtàwọn tá a ti wà ń bẹ̀ láti ẹ̀kan. Ọ̀rọ̀ ọba Ifọ̀, Aláàjì, gbà tí mi náà kọ́kọ́ rí látòrí social media lánàá, mo kọ́kọ́ bira mi léèrè pé àṣé Yorùbá ni mí? Mo tún bira mi léèrè pé ṣé àwa arọ́ba rí mọ́ ni àbí báwo? Mo bira mi láwọn question tó pọ̀ nígbà tí mo wo fídíò ẹ̀ ń bí ọba Ifọ̀ bó ṣe ń ṣẹ́ ìpè ńláńlá. Kò wá ṣépè fún bàbá ẹnìkan, Aláàjì, wọ́n á ṣépè fáwọn ọmọ ẹ̀.
Àwọn ọmọ tí ò sí ń bẹ̀.
Àwọn ọmọ tí ò sí ń bẹ̀, bóyá bàbá yìí ṣẹ́ o, bóyá kò ṣẹ́ o, àwọn ọmọ tí ò mọwọ́ tí ò mẹsẹ̀, ọba yìí wá fi wọ́n gégùn. Kò wá mọ níbẹ̀, bàbá àgbàlagbà tó wà lórí ìkúnlẹ̀, bó ṣe ń ṣépè tán fi bàbá yìí gégùn àtàwọn ọmọ ẹ̀, bàbá yìí ò sọ kankan. Ohun tí bàbá yìí ń sọ ni pé òun ò sí ń bẹ̀, òun ò mọ̀ ń pẹ̀. Bàbá yẹn dẹ̀ mọ irú ìlera tó ń ní. Bàbá yẹn wá sọ wípé àrò òun ò yá. Ẹ wo èsì tó jáde lẹ́nu ẹni tó pèrè lọ́ba aládé, torí ọba tí ò bá pọ́n rẹ̀ lé, awágo ò ní pọ́n lé, torí látàrí tó ọba yẹn ṣe lánàá, ọba yẹn ò yẹ lẹ́ni àpọ́nlé mọ́. Ó fi ìka gbá fìlẹ̀ rí bàbá yẹn dànù, ẹnìkan lẹ́yìn wá gbá bàbá yẹn létí. Kò mọ níbẹ̀, wọ́n ní kí bàbá yẹn dọ̀bálẹ̀ sílẹ̀ lé. Nínú àwọn ọ̀rọ̀ tí ọba yẹn sọ, Aláàjì, èmi ò ní sọ pé ó fi dójú ti àwọn ọlọ́pàá o, ṣùgbọ́n ó ti fi kó bá àwọn ọlọ́pàá, nítorí pé tí ìbá ṣe kí bàbá yìí ti ń ṣe àwọn nǹkan burúkú táwọn ọlọ́pàá mọ̀ sí látàrí ìjẹkújẹ, ọba yóò ní lórú ọ̀rọ̀ báyìí jáde wípé òun lòun kọ́ńtró àwọn ọlọ́pàá. Wọ́n sọ̀rọ̀ kan níbẹ̀ pé ara wọn tó ń dìtì àwọn ṣe báwọn làwọn fi jẹ baálẹ̀, òru làwọn fi jẹ baálẹ̀. Alájẹmọ̀jẹ̀ kan tara wa lẹ ẹ̀ka kan tara wa jẹ́ ń já mọ́ àìmọye ẹ̀mí tó ti bọ́ lọ́wọ́ orú ọba báyìí tí wọ́n sì ń fọwọ́ bò mọ́lẹ̀ látàrí owó.
Tẹ́nìkan kan ò mọ̀ sí.
Tẹ́nìkan kò mọ̀. Lálàkọ́kọ́, adúpẹ́ lọ́wọ́ social media, torí tí ó bá sí social media, Irú nǹkan báyìí láàánú rí.
Ọmọkùnrin wa gbọ́dọ̀ kílẹ̀ kan sí o. Ṣùgbọ́n alúgbà wájà Ọmọkùnrin tó ṣe Facebook yẹn, ó try o.
Tí nǹkan báyìí yóò bá ṣẹlẹ̀, Aláàjì.
Abẹ́ ìgẹ́tọ̀ ọ̀rọ̀ tí mo ń sọ.
Bóyá mi, Aláàjì.
Ẹni pé tí ò bá ṣe social media, Facebook especially,
Social media, àìmọye àwọn tó ti ń jẹ̀yà àjẹgbé báyìí.
Underground, ẹ̀ẹ́dẹ̀ ní gbọ̀n kankan.
Tó ti ń jẹ̀yà àjẹgbé, tó ti ń pa wọ́n dànù. Torí báwọn lè yóò sọ pé a máa pa àdè máa sin ẹ́, ìyẹn ni pé wọ́n ti ń ṣe bẹ́ẹ̀ ju bẹ́ẹ̀ lọ láti tún sọ pé àwọn olóhùn kọ́ńtró àwọn ọlọ́pàá. Àwọn òrò ọba kankan, àwọn ọba kankan kan dìde pé kí wọ́n dìde lórí ọ̀rọ̀ yìí o, ṣùgbọ́n ìjọba ìpínlẹ̀ Ògùn àti ìjọba àpapọ̀, Aláàjì, ó yẹ kí wọ́n rọ bàbá ẹ̀ lóyè. Kò tọ́ sí ẹ tá ń pè lórí adé, kò tọ́ sí ẹ tá ń pè ní lídà. Tábàtì wá sọ pé bàbá yìí ṣe ọba yìí lábẹ́ òfin, ẹ lè invite ọlọ́pàá kẹ́nìkan arrest ẹ̀, kí wọ́n tì mọ́lé, àti bẹ́ẹ̀ ẹ dẹ̀ máa gbẹ́jọ́ lọ sílé ẹjọ́. Ebi ilé ẹjọ́ wà ńlẹ̀. Tí bàbá bá jàre, tó bá jẹ̀bi ni ó náà gba lọ́ọ̀yà tiẹ̀. Ilé ẹjọ́ á dẹ̀ ṣe èyí tó tó àti èyí tó yẹ. Lálàkọ̀kọ́, ọba yìí wọ́n jẹ̀bi òfin because wọ́n ń lo òfin látọwọ́ ara wọn, tí ó dẹ̀ tọ́ sẹ́ni kankan lórílẹ̀‐èdè Nàìjíríà láti lo òfin Láti ṣe bẹ́ẹ̀.
Láti ṣe bẹ́ẹ̀.
Ipò ọba ò gbà wọ́n láàyè. Alájíṣẹ́ ti rí ọ̀nà tó jẹ́ pé tá a bá ń sọ wípé wọ́n ti ń gba àṣẹ lọ́dọ̀ àwọn ọba yẹn, ipò wọn jẹ́ káwọn ọba lo àṣẹ mọ́ bíi ti tẹ́lẹ̀. Ìyẹn ni pé tí wọ́n bá fi agbára láwọn ọba lọ́wọ́, wọ́n á máa ṣìwàwù. Òun la sì rí i. Tá bá gbé agbára láwọn ọba lọ́wọ́ pé káwọn náà lágbára bí àwọn ìjọba ìpínlẹ̀ ṣe ní agbára bí ìjọba orílẹ̀-èdè, Pé káwọn ọba náà ní agbára báyìí lọ́wọ́, Ìlòkulò wọn á máa lò.
Wọ́n máa ṣì lò. Wọ́n máa ṣì lò.
Òun la rí lánàá yìí, òun la rí lánàá yìí. Ebe yẹn ni àwọn ọba Ilé Ifẹ̀ tí.
Tí wọ́n dìde àtàwọn ọba kan tí wọ́n dìde láti lọ pẹ̀tù sí ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ pẹ̀lú bàbá lọ́ọ̀yà yìí, kán withdraw ẹjọ́ ní court.
Ìyẹn bàbá Afẹ́ Babalọ́lá.
Bàbá Afẹ́ Babalọ́lá, kán withdraw ẹjọ́ ní court. Wọ́n dìde sọ̀rọ̀ Yorùbá kó má bàa di pé yóò máa dójú ti ọ̀rọ̀ Yorùbá. Irú ọba eléyìí, àfijọ́ kan gbọ́rọ̀ wọn rí níta pé ó ṣe nǹkan tó dáa báyìí nílùú ẹ̀, ṣùgbọ́n tá a máa kọ́kọ́ gbọ́ pọ̀ ọba yìí ni pé láti máa gbé ẹni ẹlẹ́ni ṣépè. Kí ni irú nǹkan tí ẹ̀ẹ̀tàn dákúnlẹ̀ lè ṣe? Wọn àṣà pa lọ́mọ jẹ, wọn àdẹ̀gbàyàwó ọba, wọn àdẹ̀tàlẹ̀ ọba. Kí wàá ní irú nǹkan tá lè ṣe? Torí gbogbo nǹkan tó yọ ọba yẹn tẹnu mọ́ ni pé ẹ̀ ń bà mí lórúkọ jẹ́. Èyí tí mò ń gbọ́ tán tẹnu mọ́ ni pé ẹ̀ ń bà mí lórúkọ jẹ́, ẹ̀ ń sọ̀rọ̀ mi láì dáa. Èyí tí mo fún ní baálẹ̀, wọ́n tún wá dárúkọ ẹnìkan tó fún baálẹ̀ lóru pé wọ́n ń sọ̀rọ̀ àwọn láì dáa. Ṣé kò jù bẹ́ẹ̀ lọ? Wọ́n sọ̀rọ̀ yín láì dáa. Ṣé fídíò tí wàá kọ́ná gé kiri orí social media tán sọ̀rọ̀ wa láì dáa?
Àbí àìmọye ọba tó ti sọ̀rọ̀ láì dáa tí wọ́n á sọ sọ sọ.
Àìmọye ọ̀rọ̀ tí wọ́n sọ sí Ọọ̀ni of Ifẹ̀, àìmọye ọ̀rọ̀ tí wọ́n sọ sí ọba àná tó kú, ọba Lámídì Adéyẹmí, àìmọye ọ̀rọ̀ tí wọ́n sọ sáwọn governors, àìmọye ọ̀rọ̀ tó sọ sí president, àìmọye ọ̀rọ̀ tó sọ sólórin. Kí ni wọ́n fi K1 wé tán lẹ́nu gbà tán sí ìyá ẹ̀? Kí ni sọ tán sí Pasuma? Kí ni sọ sán tí Òṣùpá? Ẹ̀yin wá ń sọ pé wọ́n ń sọ̀rọ̀ yín lẹ́yìn, ẹ wá ń gbé bàbá yẹn ṣépè, ẹ̀ ń gbé àwọn ọmọ ẹ̀ ṣépè. Káwọn ọba yẹn má gbàgbé pé ṣáwọn jọ́ lọ́hùn ni, ká kọ́kọ́ mọ yẹn lọ́kàn wọn. Tó bá rò bẹ́ẹ̀ pé ọba aládé làwọn, ṣé nǹkan ṣe ṣó tọ̀nà sí nǹkan tí àwọn alálẹ̀lẹ̀ gan lè gbà lọ́wọ́ wọn?
Sọjọ́ tó fi ẹ́ jọba, ṣé tí wọ́n láwọn máa ṣe máa ṣe yẹn.
Torí ilẹ̀ làwọn náà ń tẹ́ ọkàn, má gbàgbé táwọn gan bá lòdì sí ilẹ̀, ilẹ̀ gan ó bá wọn náà wí.
Ah, Ọlọ́run ló mọ irú ẹni tó ń record máa yẹn tí ó mọ̀.
Ẹ tó record yẹn, èmi kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ ẹni yẹn o.
Abẹ́ imagine.
Èyí tó dẹ̀ fi record Aláàjì, ọba ẹ ti ń ṣerú àwọn nǹkan tó ju báyìí lọ ti pẹ́.
Ló fi rò pé kóun record eléyìí.
Torí àrí pé kì í ṣe bẹ̀rẹ̀ ló ti record ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n ti ń dá sẹ́ẹ̀rí àfúnmá yẹn kó tó di pé ẹni yẹn bẹ̀rẹ̀ record.
Ó lè jára àwọn tó ń gangan trust.
Trust ló record ẹ̀.
Torí pé ẹni tó record yẹn, ibẹ̀ ló wà, àwọn jọ dúró síbẹ̀ ni.
Wọ́n jọ dúró ni.
Èèyàn ò dẹ̀ tẹ̀lé bàbá yẹn wá.
Ẹ tó record ẹ̀ á máa ṣe bẹ́ẹ̀ tó ń tẹ fóònù.
Ó fẹ́ dàbí pé ara àwọn tó ń gangan believe pé òun trust ni.
Bẹ́ẹ̀ ni.
Tí yẹn rò pé jẹ́ kóun record máa yé lónìí, òun ó pa ó lẹ́nìkankan ò sì ní mọ́.
Ó lẹ́nìkan kò ní mọ̀ ìjà mọ́ iye àwọn tó ti ń pa bí Aláàjì.
Ah, ó láwọn làwọn lọ ọlọ́pàá.
Wọn àdójú ti ọlọ́pàá Aláàjì o, òótọ́ ọ̀rọ̀ ló sọ o.
Akí Mr. Adéwùmí.
Wípé àwọn làwọn ní ọlọ́pàá, ìtumọ̀ ẹ̀ ni pé òun ní control lórí àwọn ọlọ́pàá látàrí ìjẹkújẹ. Ṣé kọmíṣọ̀ rẹ̀ wá parọ́ báyìí?
Àbí ẹ wọ̀rọ̀ tí Sowore bá àwọn ọlọ́pàá fà ẹnu ọjọ́ mẹ́ta yìí.
Ṣé kọmíṣọ̀ rẹ̀ àwọn ọlọ́pàá fà Ṣé wọ́n á parọ́ báyìí? Ọ̀rọ̀ tó bá àwọn ọlọ́pàá fà tó gbé wọn lọ sí court, ìjẹ́jọ́ náà gbé wọn lọ court. Ẹ jáwèé tó ṣẹlẹ̀ ní ìsìn, tọ́ba ń sọ, tọ́ba aládé ń sọ pé òun lòun control àwọn ọlọ́pàá. Àwa bẹ̀ ìjọba ni o, a bẹ̀ wọ́n ká bá wa gbé ìgbésẹ̀. Wọ́n á tiẹ̀ gbé ìgbésẹ̀ nítorí pé ọ̀rọ̀ tí ń jẹ̀rìn rẹ̀ látàrán táwọn èèyàn tí wọ́n ń fara ya wípé áwù kí ló dé táwọn ìjọba orílẹ̀-èdè tá bá ń fìyà jẹ àwọn èèyàn tẹ́bí ń pa àwọn èèyàn, táwọn ìjọba ìpínlẹ̀ fìyà ń jẹ àwọn èèyàn tẹ́bí ń pa àwọn èèyàn, ṣé àwọn ọba aládé náà tún máa fìyà jẹ àwọn èèyàn ni? Nígbà tábà lè sàsábẹ̀ ìjọba àpapọ̀, tábà lè sàsábẹ̀ ìjọba ìpínlẹ̀, ṣé àtúndé sà sí abẹ́ àwọn orí adé ni? Kọ́ba aládé wa máa gbá àwọn èèyàn ṣépè.
Ẹ wá dúró èpè.
Kó máa gbé àwọn ọmọ ẹ̀ ṣépè, kó mọ́ ní bàbá yẹn àfọ́ lójú àwọn ọmọ ẹ̀, àfọ́ lójú àwọn ọmọ ẹ̀ àkú. Ṣé tí gbogbo máa ń kú tán fọ́ lójú?
Ó dẹ̀ máa wà nínú ìlú yẹn bí ọba bí ọba.
Inú yẹn á dẹ̀ máa dùn. Wẹ́ẹ́ bó nínú òṣè nínú àìmọye tó ti ń ṣẹlẹ̀ ń bẹ́ẹ̀. Aláàjì, Ọlọ́run sọ pé àsìkò ti tó táṣìírí máa tú ni.
Wọ́n wá ní iléeṣẹ́ ọlọ́pàá tó wà nípìnlẹ̀ Ògùn, wọ́n ní wọ́n ti sọ̀rọ̀, ṣùgbọ́n tá a fẹ́ sọ fún iléeṣẹ́ ọlọ́pàá yẹn ni pé a fẹ́ kán sọ̀rọ̀ lásán o.
Ká take action lórí.
Kán take action ni o, kì í ṣe pé a ti sọ̀rọ̀, a ti sọ̀rọ̀, a ti ṣèwádìí, a ti ṣèwádìí.
Gómìnà ìpínlẹ̀ Ògùn, wọ́n gbọ́dọ̀ take action. Wọ́n gbọ́dọ̀ rọ̀ wọ́n lóyè.
Kò sí ìwádìí kankan tẹ́ ẹ tó fẹ́ ṣe lórí eléyìí, gbogbo wa ti rí n tó ṣẹlẹ̀ already.
Ìwádìí kí ni wọ́n ń gbà yẹn létí?
Kò sí ìwádìí tẹ́ tó fẹ́ ṣe o.
Wọ́n abuse bàbá àgbàlagbà.
Wọ́n ní ìgbà wọn náà ti sọ̀rọ̀, ẹni tó jẹ́ agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn, Ọmọlọ́lá Odùtọ́lá, wọ́n ló ti sọ pé dandan ni pé àwọn máa gbé ìgbésẹ̀ tó yẹ nípa fídíò tí àwọn rí nípa ọba yẹn.
Alukoro iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn tó ṣàlàyé pé ìwádìí tiẹ̀ ti bẹ̀rẹ̀ gan. Ìwádìí kankan ò sí much àti rí n tó ṣe o. Ẹ dákun, ẹ má tún jẹ́ ká gbọ́ pé ẹ fẹ́ ṣèwádìí kan.
Alhaji, àwọn tó máa ń dùn mí ní ọ̀rọ̀ lórílẹ̀-èdè Nàìjíríà Àti rí fídíò.
Ẹ lọ gbé ẹni tó sọ̀rọ̀. Ẹ lọ gbé ẹni tó sọ̀rọ̀. Àti rí n tó ṣe already. Èwo tó ní ìwádìí?
Gbogbo ẹ̀ rí fídíò viral, ẹ wá lẹ fẹ́ ṣèwádìí pé ìwádìí ó máa lọ.
Ẹ dákun, lẹ́yìn pé kẹ́ ẹ lọ gbé ẹni tó ṣe tó ṣe.
Alhaji, nǹkan kan ṣẹlẹ̀ l'Accra ní ọ̀sẹ̀ tó kọjá yìí ní school Accra Academy. Àwọn ọmọ school, wọ́n dẹ̀ ń fi àdá, wọ́n fi ń na àwọn junior student.
Àwọn ọmọ school.
Àwọn ọmọ school, àwọn ọmọ senior student, wọ́n fi àdá, wọ́n fi ń na àwọn junior student nínú igbó. Ẹnìkan dẹ̀ rí wọn, ó dẹ̀ fídíò wọn. Kí mo fẹ́ fà jáde, kí ló dé táwọn ọlọ́pàá orílẹ̀-èdè Ghana sọ pé àwọn fẹ́ máa ṣèwádìí? Lẹ́nu ìgbà tí fídíò jáde, Alhaji, wọ́n ti lọ kó gbogbo àwọn ọmọ tó ń fi àdá na àwọn junior student pátápátá. Wọ́n ti kọ́kọ́ tì wọ́n mọ́lé. Ṣùgbọ́n nígbà táwọn ọlọ́pàá bá ń sọ pé àwọn máa ṣèwádìí, ẹ máa máa ṣèwádìí nígbà tí ọba yìí ń jókòó láàfin pẹ̀lú bọ́n ṣe bully èèyàn, bully lélẹ́yìí, bully and assault lélẹ́yìí tó lọ lórí social media. Orúkọ wo lè fẹ́ jẹ́ kí máa pe orílẹ̀-èdè Nàìjíríà? Ìpínlẹ̀ Ògùn, irú orúkọ wo lè fẹ́ jẹ́ kó sọ orúkọ ìpínlẹ̀ Ògùn lábẹ́ gómìnà ìpínlẹ̀ Ògùn, ipe ọba kan nípínlẹ̀ Ògùn ó ń bully èèyàn, wọ́n ń bully èèyàn báyìí? Ẹnìkan dẹ̀ dúró lẹ́yìn, wọ́n dẹ̀ gbà máa yẹn létí nílùú tó lọ́ba tó níjòyè. Bàbá tó wà lórí kùrẹ́, tá a bá wéjì bàbá yẹn, bàbá yẹn máa wo over 70 years.
Bóyá bàbá yẹn ò tí ì ní tó fẹ́ jẹ. Ẹ wo bí bàbá yẹn ṣe rí.
Bí bàbá yẹn ṣe rí gan ló jẹ́ màmá ẹni tí ò ẹni tí bí ń pa ni.
Ẹ mọ̀ pé kò tí ò dà pé.
Bàbá dẹ̀ tún sọ pé ara òun ò yá, ìgbẹ́ni tó wá ní gọ́ọ̀sì àti sọ pé ipe ẹ máa pẹ́ ẹ máa sín lẹ́nu ọba.
Ẹ pa ẹ dẹ̀ Ọba míì wà tó jẹ́ pé tẹ́ bá ń wò.
Ó mì pé gbogbo àwọn tó bá yẹn kó lẹ́yìn ìtọ́jọ́ dúró yẹn, tọ́ọ̀gì ní gbogbo wọn, àwọn tó ń bọ́ bá ṣiṣẹ́ nìyẹn.
Bẹ́ẹ̀ ẹ̀ ń pè yẹn wulẹ̀ náà máa fọ́pọ̀lọpọ̀ ọba, pàápàá àwọn ọba ìgbèríko ìgbèríko yẹn.
Bẹ́ẹ̀ ni, àwọn tó bá máa ránṣẹ́ kiri nìyẹn pé kán lọ ṣe báyìí. Ìyẹn táwọn bá dẹ̀ ṣe, àṣegbé ni.
Òun máa pa, òun máa sín.
Ìyẹn táwọn bá dẹ̀ ṣe, àṣegbé ni. Èmi wọ́n pé tí gómìnà ìpínlẹ̀ Ògùn tí wọ́n bá tètè dìde sọ̀rọ̀ yìí, Alhaji, ó dá mi lójú pé ìjọba orílẹ̀-èdè máa dìde sọ̀rọ̀ yìí.
Kí gbogbo àwọn
Torí pé ẹ já wo ọ̀rọ̀ speaker tí wọ́n impeach nípìnlẹ̀ Èkó. Ta ló mọ̀ pé olórí orílẹ̀-èdè, President Tinubu, máa dìde sọ̀rọ̀ yẹn? Wọ́n ti dìde sọ̀rọ̀ yẹn pẹ̀lú ariwo táwọn yẹn ti ń pa látàrí lórí social media, pẹ̀lú ètò àná tó pa lónìí báyìí, àmọ́ pé gbèsè máa dìde lórí ọ̀rọ̀ yìí. Gómìnà gbọ́dọ̀ rọ ọba yìí lóyè, wọ́n gbọ́dọ̀ rọ̀ wọ́n lóyè kídìílé wọn gán mọ́ jọba mọ́. Bẹ́ẹ̀ ni, dandan kọ́ ni kí wọ́n jọba ní ìdílé ọba. Téèyàn bá lọ́pọlọ tó lè tún lù ṣe, wọ́n lè fi jẹ ọba. Tó bá jẹ́ pé ẹni tó fi ń jọba, ẹni tó ń paráàlú lẹ́kún ni, dandan kọ́ ni kí wọ́n máa jọba nílé wọn. Wọ́n lè pa orúkọ ìdílé wọn rẹ́ nínú àwọn tó ń jọba ní ìlú yẹn, nílùú Ifọ̀. Torí alákọ̀ọ́kọ́, ọba yẹn ti sọ ìlú yẹn lórúkọ tí ò dáa, wọ́n ti bà ìlú yẹn lórúkọ jẹ́ látànà, wọ́n ti bà ìlú yẹn lórúkọ jẹ́. Bàbá tẹ́ ẹ dákúnlẹ̀, tẹ́ ẹ gbalẹ̀ tí ṣẹ́nu àwọn ọmọ rẹ̀ ó dùn sí i, ṣẹ́nu àwọn ẹbí wọn ó dùn sí i wípé wọ́n dá olórí ẹbí, bóyá olórí ẹbí ganan tún dákúnlẹ̀ gan tán gbá létí.
Wọ́n nìkan lára àwọn baálẹ̀ ìlú ẹ̀ ní o.
Ó náà mo sọ, tó bá fi lè jẹ́ baálé, Aláàjì, olórí ẹbí ilé wọn ni. Ọba ń sọ̀rọ̀, bàbá yẹn ò dẹ̀ gbọ́ba lẹ́nu, wọn lára wọn ò yá. Ẹnìkan sọ ní fídíò yẹn pé ọba ń sọ̀rọ̀, ń gbọ́ba lẹ́nu.
Ó lóun ò gbóyin lẹ́nu, ó dáa, kábíyèsí máa wá rí yín.
Màá wá rí yín.
Ó ní àmọ́ rí òní jèrè, ọmọ rí òkú kíní kò pàdánù.
Nígbà tí ọba dẹ̀ ń sọ tó ṣe, ó náà ń sọ̀rọ̀ lẹ́yìn ló sọ o.
Kábíyèsí, kí ni mo ṣe? Ó tún béèrè.
Ó tún bèèrè pé kí ni mo ṣe. Wọ́n tún dárúkọ ẹnìkan náà tí wọ́n táwọn fi jẹ baálẹ̀ pòrú làwọn fi jẹ́. Wọ́n ń sọ̀rọ̀ àwọn lẹ́yìn, wọ́n ń sọ̀rọ̀ lẹ́yìn wà á di kíni. Ẹni tán bá sọ̀rọ̀ ẹ̀ lẹ́yìn, ó ti dòkú. Wọ́n ń sọ̀rọ̀ òkú gan lẹ́yìn, wọ́n ń sọ̀rọ̀ òkú gan lẹ́yìn. Ṣó yẹ kí Aláàjì ṣe ní nǹkan tó ọba yìí ń ṣe? Ó wà nínú nǹkan tí ọ̀pọ̀lọpọ̀ ń ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà o. Mo mọ̀jọba, mo mọ̀jọba, mo mọ̀yàn, mo mọ̀yàn. Wọ́n máa fi power yẹn, wọ́n máa fi bully àwọn èèyàn.
Irú ọ̀rọ̀ yìí ni ọkùnrin House of Rep kan náà sọ tí Very Dark Man gbé tó lóun máa delete orí.
Ipò máa mo mọ̀yàn, mo mọ̀yàn, mo mọ̀ ọjọba, mo súnmọ́ jọba.
Ló ń jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ máa lo power lórí àwọn èèyàn, kan máa fi bully àwọn èèyàn. Àwọn dẹ̀ pé àwọn àwa tá àmọ́jọba, Ọlọ́run kọ́ ló dá wa bẹ́ẹ̀ pa àjẹyàn. Irú ẹ̀ lélẹ́yìí, irú nǹkan báyìí, mo dẹ̀ expect káwọn ọ̀dọ́ kí wọ́n dìde, àwọn ọ̀dọ́ nílùú Ifọ̀ kí wọ́n dìde. Tí wọ́n bá gbénu Ifọ̀ gánmọ́gán tó ń gbélu mi, ó yẹ kí wọ́n rise up. Nǹkan tó bá wọ́n ṣe, nǹkan àdójútì ni.
Àbí? A máa rí àwọn ọmọ fọ̀tán náà wà lókè òkun.
Tó wà lókè òkun, kí wọ́n dìde sí nǹkan tó bá wọ́n ṣe. Nǹkan tó dójútì ni láti máa bully èèyàn lójú gbangba, lójú títì.
Ntẹ kàn rí wọn sí nìkan dé fìlà kan sórí dẹ́ndẹ̀dẹ́ndẹ́ kan lọ́ máa náwó wájú olórin.
Ká lọ jókòó sí wedding, ká lọ máa náwó níwájú olórin.
Ẹ
Ẹ lè ọba mélòó ló ń gbé youth empowerment kalẹ̀? Ẹ lè rí wọn.
Tí ìjọ tí ilé tún kún nǹkan tí a tó fi mọ̀ bí ìlú ṣe ń work. Àwọn Naomi èèyàn tẹra wọn pa, ṣe ẹ̀gbẹ́ kó sátìmọ́lé.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ ṣe wá ní lọ ti ọba ìmọ́lé ká máa wò báyìí.
Ká máa ṣe bọ́ sọ pé òfin ṣiṣẹ́.
Bẹ́ẹ̀ ṣe ní ìrọ̀ lóye.
Ebọ́ ló fi ń ṣiṣẹ́.
Ẹ̀jẹ̀ á máa wò báyìí. Bẹ́ẹ̀ ṣe wá ní ìrọ̀ ọba ilé ìlóye.
Ìyàwó ọba, wọn ṣe youth empowerment, wọ́n fẹ́ fáwọn èèyàn lóúnjẹ.
Wọ́n tẹ́ ìra wọn pa ẹ̀dá tí ẹ̀mẹ́ wọ́n sá lọ sí prison.
Stampede ṣẹlẹ̀. Ẹ tì wọ́n mẹ́wọ̀n. Bẹ́ẹ̀ ṣe àmọ́ sọ pé ẹ mọ̀ ṣe investigation lórí ọba Ifọ̀, torí ẹ̀ sọ pé ẹ fẹ́ ṣe investigation lórí àwọn Alhaji Oríyọmí àti Queen Naomi o, ẹ kọ́kọ́ tì wọ́n mọ́lé.
So a wà wo.
Ẹ kọ́kọ́ tì wọ́n mọ́lé, kéde ṣe pé ilé ọjọ́ kan lẹ tì wọ́n mọ́. Á wá wò bóyá òfin ṣiṣẹ́ nípínlẹ̀ Ògùn, bóyá ẹ̀rọ ọba Ifọ̀ lóyè àbí wọ́n ní ìrọ̀ lóyè, bóyá wọ́n máa tì mọ́ ẹ̀wọ̀n pẹ̀lú orí adé ẹ̀ tó fi ń pa àwọn èèyàn lẹ́kún. Alhaji Ẹ̀mẹ̀yà tara wa jẹ́, èyí tán ṣe yìí kò lè jálá kọ̀kọ́ wọn. Èyí tán ti ń ṣe tipẹ́ ni, ohun tán ti ń ṣe tipẹ́ tán fi ní confidence láti sọ wípé àwọn làwọn ń control àwọn ọlọ́pàá ni. Ó wá yẹ kí gómìnà ìpínlẹ̀ Ògùn ká bá wa bí àwọn police command, ká bá wa bí IGP léèrè, station wo ni ọba yìí ń control, àwọn fẹ́ mọ̀.
Torí bó ṣe sọ̀rọ̀ kò tiẹ̀ sọ̀rọ̀.
Station tó bá ń control.
Kò tiẹ̀ sọ̀rọ̀.
Torí mi mẹ́ pé kìí ṣe gbogbo ọba ẹ, kìí ṣe gbogbo ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn ni wọ́n control. So station tí ọba yìí bá ń control, a fẹ́ mọ̀.
Torí àti ẹ̀ mọ̀ pé kódà ìbò ṣe ń sọ̀rọ̀ gan-an bí ẹni tó yẹ pé oní control gbogbo ìpínlẹ̀ Ògùn.
Òun ló ń control gbogbo ìpínlẹ̀ Ògùn ni o, ṣùgbọ́n ó dé mi lójú pé kìí ṣe gbogbo station ìpínlẹ̀ Ògùn náà ń control. Station tó bá ń control, A fẹ́ mọ̀.
Kájí agbó.
Gómìnà ìpínlẹ̀ Ògùn ká bá a dìde sọ̀rọ̀ ẹ̀.
Nínú nǹkan tí gómìnà ó fi tún lu ẹ̀ ṣe.
Bẹ́ẹ̀ ni lọ̀rọ̀ yìí.
Òun lọ̀rọ̀ tó wà nílẹ̀.
Torí ìgbà tí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ sọ̀rọ̀, wọ́n ló fi ń ṣiṣẹ́ nílùú àwọn.
Ó ní bí òun ọba tiẹ̀
Àwa fẹ́ mọ̀ bóyá òfin ń ṣiṣẹ́ nípínlẹ̀ Ògùn náà tó tọ́.
Ẹ jáde lè ṣe Kibla Time ká wá sójú òpó lè fún gbogbo yàrá lé. Ẹ ṣeun.
Èyí tí sọ̀rọ̀ ẹnu mi tán.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy, pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain tí wọ́n máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2, òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí
+1 780 802 1142.
Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.
Ládojúkọ Terminal 2, Oṣòdì ní ìlú Èkó.
Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí
+1 780 802 1142.
Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.
Tó ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì òní tí iléeṣẹ́ Kibla Time. Tó ẹ jẹ́ ká sáré fún yín ní fóònù nọ́mbà ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ Kibla Time, kẹ́yìn náà lè láǹfààní àti pè wọ́n. +1 nípa ájì ọdún yìí, ẹ̀yin aláàjì tuntun, alájà tuntun tẹ́ fẹ́ lọ Mẹ́kà fún ọdún 2025, ẹ̀rí pé ó ti súnmọ́ o, ó ti súnmọ́ bẹ́ẹ̀ lójú bí oṣù 3 lọ́mọ báyìí. Ẹ̀yin náà tètè pè wọ́n láti lè béèrè pé lónìí adẹ̀ ni wọ́n sọ pé ká sọ fún yín Tá a dẹ̀ ń tẹnu mọ́ lójoojúmọ́ pé gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá tètè pè wọ́n, tẹ́ ẹ forúkọ sílẹ̀, wọn lówó tẹ́ ẹ máa san ó máa kéré. Ṣùgbọ́n tẹ́ ẹ bá lọ dúró di time tó ti di rushing, owó ńlá lè máa san o. Nọ́mbà Kiblatain rèé: +1 780 680 2184, +1 780 680 2184. Ẹgbọ́n nọ́mbà yẹn lẹ́ẹ̀kan sí: +1 780 680 2184. Bó ṣe jẹ́ nìyẹn. Tó ayé gbẹ̀ngbẹ̀, kí lẹ fẹ́ fi round up ọ̀rọ̀ yẹn kó tó di pé aṣojú òpó lẹ̀?
Ọ̀rọ̀ tẹ́ ẹ sọ lẹ́ẹ̀kan náà máa sọ, Alájí, kókó wà náà ọ̀rọ̀ tẹ́ ẹ sọ o. Látàrí incident tó ṣẹlẹ̀ nìbàdàn tẹ́ ẹ sọ nípa Queen Naomi àtàlájì Oríyọmí, pé èyí tó fẹ́ ṣe, wọ́n fẹ́ fi ran ìjọba lọ́wọ́, àwọn náà fẹ́ dá sí tò ìjọba ni láti fáwọn ọmọ lówó.
Bẹ́ẹ̀ni.
Ìṣẹ̀lẹ̀ dẹ̀ ṣẹlẹ̀. Ìṣẹ̀lẹ̀ tó dẹ̀ ṣẹlẹ̀, wọ́n sọ pé àwọn kọ́kọ́ fẹ́ ṣe investigation, wọ́n kọ́kọ́ ti àwọn organizer mọ́lé ni. Wọ́n ti ìyàwó ọba gan mọ́lé o. Ìyàwó ọba tó dẹ̀ tì mọ́lé kì í ṣọba kékeré nílẹ̀ Yorùbá. Ṣùgbọ́n látàrí wọ́n sọ pé àwọn ń lo òfin nípínlẹ̀ Ọ̀yọ́, wọ́n ti ọba ìyàwó ọba mọ́lé, wọ́n dẹ̀ ti Alhaji Oríyọmí náà mọ́lé. Àwa fẹ́ wò bóyá nípínlẹ̀ Ògùn bóyá òfin ń ṣiṣẹ́ àbí ò ṣiṣẹ́. A fẹ́ wò bóyá ìjọba ìpínlẹ̀ Ògùn, bóyá wọ́n máa jáde sọ̀rọ̀ yìí àbí wọ́n ní jáde. Bí ìròyìn tẹ́ ká jáde nísìn pé àwọn ọlọ́pàá sọ pé àwọn ti ń ṣe investigation. Investigation wọn náà fẹ́ ṣe nígbà tá a rí fídíò pé wọ́n ń bully, wọ́n dẹ̀ assault àwọn èèyàn, bully and assault, tí fídíò go viral.
Tá a dẹ̀ ti rí already.
Tẹ́ bá fẹ́ ṣe investigation, àníkọ́ ẹni ṣe yín kẹ́ má ṣe.
Nítorí ẹ̀ka ẹ̀kẹ́jà gbọ́ ni pé ẹ máa lọ gbé onítọ̀hún o.
Ẹ ti arrest máa yín o, ẹ wá ń ṣe investigation lọ́wọ́. Ẹ jẹ́ ká mọ̀ pé ẹ ti put arrest lórí ọba yìí. For now, ó yẹ ká withdraw adé lórí ẹ̀ ni, because ọba ẹ ti ń ṣe jù bẹ́ẹ̀ lọ.
Tó bá fẹ́.
Ọba tó ní confidence láti bully èèyàn báyìí, ọba tó ní confidence láti máa ṣépè fún máa yìí, láti máa ṣépè fáwọn ọmọ ẹ̀.
Ó ní inú tún bí kò tún lè mú mọ́ra.
Kò tí lè mú mọ́ra.
Ó lóun lòun control àwọn ọlọ́pàá.
Control àwọn ọlọ́pàá. Ó ní bàbá ẹ̀ máa fọ́ lójú ni, àwọn ọmọ ẹ̀ máa fọ́ lójú.
Ah ah, kí ló dé?
Ṣé tí bàbá àti gbogbo àwọn ọmọ ẹ̀ bá fọ́ lójú, ṣé inú yóò dùn nílùú Ifọ̀?
Ẹ wá dákun, wa fẹ́ fi orí ọ̀fẹ́ yẹn ránṣẹ́ sí Ọọ̀ni of Ifẹ̀ because wọ́n ní ikú tó ń pojú gbà ẹni, òwe ńlá ló ń pa fún ni.
Bẹ́ẹ̀ ni. Òwe ńlá ló ń pa fún ni, bẹ́ẹ̀ ni.
A fẹ́ ránṣẹ́ sí kábíyèsí Ọọ̀ni of Ifẹ̀ because a rí i pé àwọn jẹ́ ọba tó jẹ́ pé wọ́n máa ń lọ káàkiri.
Bẹ́ẹ̀ ni.
So ojú tí wọ́n dẹ̀ là.
Bẹ́ẹ̀ ni.
Ṣe é pé téèyàn bá wọ́n ló ní rìn àrè kì í ṣẹgbẹ́ oníwèé mẹ́wàá.
Kì í ṣe gbé níwèé mẹ́wàá.
Àwọn máa ń jáde káàkiri, ojú wọn là.
Bẹ́ẹ̀ ni, wọ́n kàwé.
Wọ́n kàwé, wọ́n dẹ̀ mọ àwọn èèyàn.
Bẹ́ẹ̀ ni.
Ẹ má jẹ́ kí àwọn people fi rẹ́dẹ̀rẹ́dẹ́ rí yín lára o. Ó yẹ kí àwọn council of ọba nílẹ̀ Yorùbá kan náà gbégbèsè tiwọn lọ́tọ̀ pé ẹ fi máa yìí jófin.
Ó yẹ kán tiẹ̀ mọ́rú ọba tán mọ̀ yàn nísìnyí.
Ẹ̀hẹ́n, ló jẹ́ ká dàrẹ́ tọ̀rọ̀ yẹn sọ́dọ̀ Ọọ̀ni of Ifẹ̀.
Àfẹ́ ọba tọ́ọ̀gì, àfẹ́ ọba tọ́ọ̀gì.
Ẹlòmíín bẹ́ẹ̀ tí pé ọmọ onílẹ̀ ni ni wọ́n fi jọba.
Bẹ́ẹ̀ ni.
Kíní yẹn dẹ̀ kọ́mọ̀ láwọn area kọ̀ọ̀kan tẹ pé ẹ tó jọ ọmọ onílẹ̀ tẹ pé tọ́ọ̀gì ni already, òun lẹ́ẹ̀ fi jọba.
Ìgbèríko, ìgbèríko, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Lẹ́ẹ̀fì pé
Ọba mi wà báyìí tẹ pé ọba ẹ wọ ọba tá à ń sọ yìí, nígbà tí máa nǹkan sọ̀rọ̀ tó fẹ́ júwe ẹ̀tàn yányán, ọlọ́bọ ní sí ọba tó bóra yẹn.
bẹ́ẹ̀ ni.
Ẹ̀yin náà gbọ́ nǹkan.
Ìgbà tẹ́mi náà rí picture lórí TV láàárọ̀ ẹ̀, ah, Alájí, ọba ó wá bóra tó mọ̀ aṣọ balẹ̀ lé.
Ẹ gbọ́ nǹkan. So ẹ jọ̀ọ́, kábíyèsí Ọọ̀ni of Ifẹ̀, àforí ọ̀fẹ́ yẹn ránṣẹ́ sọ́dọ̀ yín wípé ẹ bá wa wòye sọ̀rọ̀ yẹn, ẹ má jẹ́ kán ta ẹrẹ o, torí àwọn tẹ́ jẹ́, ẹ̀yin tẹ́ jẹ́ ìgbìmọ̀ lọ́balọ́ba ńlẹ̀ Yorùbá, afẹ́kẹ́ dá sọ̀rọ̀ yẹn.
Bẹ́ẹ̀ ni. Àwọn Council of Obas.
Ẹ kàn má jẹ́ kí ọ̀rọ̀ yẹn ó di tí wọ́n máa fi, torí wọ́n máa bú ẹ̀yin náà tí bẹ́ẹ̀ bá ṣọ́ra, wọ́n padà máa fi sọ̀rọ̀ sí yín ni.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ẹ ló ẹ káàsán o.
Ẹ káàsán, ẹ káàsán Àlàyé.
Ayé kò tó, ẹ mọ̀ káàbọ̀ sórí ètò.
Ayé kò tọ́.
Àwa nìyẹn o, ẹ káàsán.
Ọ̀rọ̀ rẹ o.
Àdẹ̀kù iṣẹ́ àkú ọ̀sẹ̀ tuntun.
Ọ̀rọ̀ rẹ o. Ọ̀rọ̀ rẹ o, ayé kò tọ́.
Yà, mo kí gbogbo lé o, ayé bọ̀bọ̀, mo kí yín o, TJ of Ghana, mo kí yín o.
Gbogbo lè ń kí bàbá Mohbad ń bọ̀ lọ́la o.
Aláàjì, mo kí ẹ̀yin náà. Ó tiẹ̀ dá bẹ́ẹ̀, mú wa ní track lọ́la, a máa wọ́wọ́ data ni. So mo kí gbogbo ẹbí lápapọ̀, everybody láti home and abroad, mo kí everybody. Aláàjì sẹ́rí ìtẹ́gbé wa ẹ̀, èmi ti wò láti alẹ́ àná. Ṣé wà pẹ̀lú mi?
A wà pẹ̀lú yà ń gbọ́ yín.
Bẹ́ẹ̀ni, à ń gbọ́ yín.
Mo sì wò látàlẹ́ àná, ṣùgbọ́n nǹkan kan ló máa ń ṣe mí lórí tó wáyé pé orí case Mohbad ni tí n bá rí anything strange, ẹ mọ̀ pé màá ti update ẹ pé trust me, but anything concern Nigeria traditional rulers, ọlọ́pàá, àwọn politician wa, Alájì, ẹ má yẹ ká máa ó dábẹ́ ṣe gbé síta o, but ẹ má yẹ ká máa lose strength wa lórí wọn, torí àákọ́ pariwo ní tó fẹ́ ṣe, inú wọn ló wà.
Kò strange. Kò strange sí
Ẹ wo àdìgbà tó ti di pé Ifá ò yan ọba mọ́, àwọn governors ló ń yan ọba. Àtìgbà yẹn ní ìṣòro ti dé bá àwọn. Who is ọba tá máa sọ pé nǹkan wọ́n òun ni àwọn ọlọ́pàá wà?
Àwọn ọlọ́pàá wà.
Nǹkan tí èho governor gbọ́dọ̀ sọ dẹ́ pé ìlú tó ní òfin, tó ní good settings, even president cannot say òun lòun control àwọn ọlọ́pàá, talk less of ọba agboolé Ifọ̀ bíbá yìí.
Ọba agboolé.
Tó yẹ kẹ́ ti mọ̀ pé bẹ́ẹ̀ ni náà ṣèlú ọmọ fọ̀ lèmi náà.
Ó ti ẹ̀dá báwọn.
Ah, ó tiẹ̀ ti dá.
Ọmọ fọ̀ ni mí náà, nítorí ló ṣe dùn mí jẹ́ tí ìyálòdì sọ pé tó pẹ́ nìkan ní ọmọ olè fọ̀. Ìyálòdì ẹ sanwó.
Ìyálóde ní ọmọ olè fọ̀ lónítọ̀.
So Alájí, ẹ má ẹ̀ka parọ́ tọ́ra wa jẹ. Nígbà táwọn ọba ti ní backing àwọn governors lẹ́yìn tẹ́lẹ̀, governors ló ń yan ọba síbẹ̀. Ok, ṣé gbogbo àwọn tó wà lórí àpèrè ẹlẹ́rù pé rightful owners àpèrè yẹn ni wọn? Ibi tí wàhálà ti ń ṣẹlẹ̀ sí ìlú nìyẹn náà. Kí irú ẹni tí ń sọ pé òun lòun control ọba, àwọn ọlọ́pàá fọ̀, òun á pa tí anybody ò dẹ̀ ní mọ̀, ọ̀rọ̀ yẹn wúwo.
Ọ̀rọ̀ yẹn le.
Kẹ́lẹ́ mọ̀ pé backing tó strong ló wà Àwọn amòòkùnṣìkà ló wà lẹ́yìn wọn.
Ọ̀rọ̀ yẹn gbẹnu tán.
Now, when we talk about youth, ṣe ti rí tí wọ́n bá sọ pé àwa youth Nàìjíríà, we are still crazy. 99% inú wa, we are still crazy.
Tàbí.
Díẹ̀ inú wa lọ́pọlọ wá pé. Now, ẹni tó fún bàbá yẹn létí, ṣé wàá pé náà wọn tó ń jẹjẹkújẹ lọ́dọ̀ ọba ni? Is a very young guy. Ẹni tó fún bàbá yẹn létí is a very young guy. Ẹgbẹ́ bàbá ẹ̀ ló fọ́ létí yẹn. Káwá tẹ̀ sọ pé bàbá yẹn ṣe nǹkan tí ò dáa, fi òun àtọ́ bá lẹ̀ kọjọ máa drag.
Ọba dẹ̀ lè ti fún ọ ní sáìn pé tí bá ti ń bẹ́ nìkan sọ̀rọ̀ báyìí, ẹ̀yẹ gba létí, ó lè ti fún ọ sáìn bí tẹ́lẹ̀.
Kẹ́ má dá sí i. Ó ti fún ọ
Ah, tá a bá rán ní iṣẹ́ ẹrú, a máa fi tọmọ jẹ́ ni.
Aláàjì, wọ́n ti ń ṣe bẹ́ẹ̀ tẹ́lẹ̀. Wọ́n ti ń ṣe bẹ́ẹ̀ tẹ́lẹ̀.
So, ṣé ẹ mọ adúrú àwọn tí wọ́n ti gbé gbìn tó fi ní irú tó fi ní guts?
Ṣé gbọ́?
Ok, kátà assume pé bóyá wọn ti ẹ̀ record ẹ̀, ṣègbè open space ló ti ń sọ̀rọ̀ yẹn, kò ń ṣe nínú ààfin o, kò ń ṣe nínú ààfin o.
Bẹ́ẹ̀ ni, ẹgbẹ́ títì ni.
Gbangba ló lójú títì.
Ẹgbẹ́ títì ni.
Káàsùn pé wọ́n tiẹ̀ wá record ẹ̀, ṣé gbogbo wọn tó ń fetí kọ, ṣé example wo ló ń lè lẹ̀ fáwọn yẹn pé ẹ máa wọ bàbá nǹkan tó ń sọ?
Lójú títì.
Nígbà mo ṣe máa sọ pé ṣe rí ọ̀rọ̀ Nàìjíríà bí sí Nàìjíríà dúró dé yìí, Aláàjì, alágbára kó ṣẹbẹ tí ò lágbára ni kó ra máa ṣe kó máa fúnlẹ̀ pa, because tí kàsàlà bá bọ̀s, ẹnìkan ọ̀rẹ́ nìkan.
Ẹnìkan rẹ̀ nìkan.
Hello?
À ń gbọ́ yín.
À ń gbọ́ yín dáadáa, à ń gbọ́ yín dáadáa.
Tó bá padà ṣẹlẹ̀, ẹnìkan ọ̀rẹ́ nìkan. Ṣẹlẹ̀ àwọn tó ti wà nípò yẹn, wọ́n ti believe pé agbára ti wà lọ́wọ́ àwọn kọ́ lè oppress anybody anyhow. Ọ̀nà tá a fi ń live ìgbésí ayé rọrùn Nàìjíríà ni pé ṣáàfórí ẹ̀ pamọ́, ìwọ̀nba tó o ní, bóyá gàrí ló mú láàárọ̀, ló mú lọ́sàn-án, jẹ́ kó wà láàrin wọn àtọ́ lóhun ẹ̀, má lọ tasẹ̀ àgẹ̀rẹ̀ sọ́dọ̀ wọn tá à ń sọ yìí, because wọ́n á kọ̀ ṣe ẹbí ìpọlọ́pàá ṣe investigation, orí investigation lọ́ba aláwọ̀ wà títí ayé máa fi parẹ́. They won't give out any positive something fún wa, àtọlọ́pàá o, àtọlóṣèlú o, àtàwọn ọba, àwọn tó mú wa sí Nàìjíríà nìyẹn. We are just rolling in a circle. Tẹ́bà ti force ìgbìmọ̀ ọba, tẹ́ force ìgbìmọ̀ olóṣèlú, tẹ́ force ìgbìmọ̀ ọlọ́pàá, you are just an ordinary citizen tí ẹ lè ṣe ẹ ní ṣe lórí right yín. Now, ẹ wo protest ọ̀nà fẹ́ protest nísìn lórí àwọn lórí tariff tó lọ́ fẹ́ increase. Ṣe bẹ́ẹ̀ ẹ believe pé ní news tó sọ láàárọ̀ ẹ̀ nísìn, from federal level wọ́n ti ń give threat pé wọn ò gbọ́dọ̀ protest, pé ẹni tó bá protest, tọ́lọ́pàá bá ti mú, tó jẹ́ bá rí kó fara mọ́. Ṣé ìlú tá a ti ń practice democratic system of government nìyẹn tí a ní freedom of speech? Padà lẹ́yìn láti láyé ológun.
Ológun gan fàyè gbà wá láti ṣe peaceful protest. So ẹ wo lúta sí ara wa mẹ́rin di wa, ẹ máa ti threat wa pẹ̀lú ọlọ́pàá, ẹ máa ti threat wa pẹ̀lú army, ẹ máa ti threat wa pẹ̀lú díẹ̀ ẹ pé ìgbà míì tí àwọn ọmọ Nàìjíríà sọ síta, ẹ má máa jẹ́ ká dáradára blame wọn. Oníkálukú tó wà náà ní final n tá à ń fèsì nílùú yìí nìyẹn, Ọlọ́run nìkan.
Ó dàbí pé ayé kò tọ́ bí wọ́n ní kọ̀ọ̀kan tó wọlé.
Bẹ́ẹ̀ tó ń wọlé lèmi náà ń wo bẹ́ẹ̀.
Tẹ́tí ń gbọ́ lórí.
Ó dàbí pé ọ̀rọ̀ tẹ̀ ń sọ òun náà làwọn náà ń try láti
Àwọn náà bẹ́ẹ̀ láti mú jáde.
Làwọn náà ń sọ̀rọ̀ lé lórí. A jẹ́ pé ká tún ẹjẹ́ àwò tó wà bí. Hello. Ó já, ó já.
Tó lóye onílàákàyè o. Tẹ́ bá wà lọ tẹ́ wá bọ̀. Quadri Hamzat ló fọ̀.
Hello. Hello sir. Hello.
Ájì mi.
Ẹ mà káàbọ̀, ẹ mà Ẹ káàbọ̀ sórí ètò sir.
Hello, Alhaji. Àwa nìyẹn o.
Ọ̀rọ̀ rèé o.
Àwa nìyẹn o.
Ọ̀rọ̀ rèé o.
Mo kì í o, mo kì í. Èmi náà wò, even though bá a ti ń sọ̀rọ̀ lọ́wọ́ nísìnyí, mo tún wò again. Ìgbà tẹ́ bẹ́ẹ̀ ti sọ̀rọ̀ ẹ báyìí, mo tún lọ sórí YouTube channel tí mò ń wò, mo tún sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ nísìnyí. Sẹ́rí Alhaji, kò sí nǹkan gẹ́gẹ́ bí ẹ̀gbọ́n mi Oríyọmí ti sọ, kò sí nǹkan tí wọ́n máa ṣe lórí rẹ̀. Wọ́n máa ṣe ìwádìí ẹ̀ ló máa wí. Ẹ wo ọba tó fi náírà ṣe chain. Mo kẹfẹ́ flash wa lọ síbẹ̀ ni o. Ọba tó fi náírà ṣe chain ní agbo tó fi náwó, ibo ni wọ́n bọ̀rọ̀ ẹ̀ dé? Sẹ́gbọ́n ẹ̀kẹ́ mọ́ ẹ̀?
Àgbọ̀n kankan o.
Aláàjì ẹ́.
Àgbọ̀n kankan o.
Ọba tó fi náírà ṣe chain lójú agbo tí wọ́n ní gómìnà nípa wọn yọ lóye, wọ́n ní kí wọ́n máa ṣe ṣàgbọ́n ẹ̀kẹ́ mọ́ nípa ẹ̀, ṣẹ́gbọ́n ẹ̀kẹ́ mọ́ láti gbà yẹn. So ẹ̀gbọ́n mi Oríyọmí tó wà Nàìjíríà, ó mọ ohun tí wọ́n ń sọ.
Àgbọ̀n kankan o.
Àwa ohun tí tó ń ṣẹlẹ̀ nínú ilé, ó ní àwọn sẹ́rí àwọn tá a wà ń ta, ó sọ tó jẹ́ kó máa fẹsẹ̀ múlẹ̀. Sẹ́rí àwọn tó wà nulẹ̀, wọ́n rí wọn dáadáa. Ọba yẹn ni mo béèrè, ṣé bí Ogun State náà ni o, the same Ogun State lọ̀rọ̀ yẹn ṣẹlẹ̀, bóyá last year or something like that lọ̀rọ̀ yẹn ṣẹlẹ̀. Níbo la gbọ́ dé? Mo ni wọ́n bá ọ̀rọ̀ yẹn dé mọ́dé ní wọ́n ti paná rẹ̀ because wíwì ni wíwì wíwì language tí wọ́n máa ń lò ní ẹ pé wíwì ni. Eléyìí náà tó ṣẹlẹ̀ nísìn pé tó máa bá a dé sẹ́rí, kò sí ọ̀tẹ́rí akẹ́sọ̀pá fẹ́ gba Odùduwà, Odùduwà sẹ́kọ̀ọ́ tó fẹ́ sọ lórí wa ni. Ta fẹ́ máa sọ pé olórí wa ni wọ́n o, ṣe bí náà ni wọ́n ti ṣe láti rí òun náà ti ṣe fún wa yìí. Àti ìpín o, ilé ara wa la sì jọ wà, àjọ wà nílé eléyìí o, kọ́rídọ̀ ara wa la jọ wà o ni wọ́n ń ṣe léyìí. Nígbà tá a bá wà pín, tá a pín, tí wọ́n ká Haúsá lọ lọ́tọ̀, tí Ìgbò lọ lọ́tọ̀, tí Yorùbá dá dúró, àfi kọ́ máa bí ó ti sọ yẹn, bí àwọn ọba yẹn ti sọ̀rọ̀ bẹ́ẹ̀ gẹ́lẹ́ náà ló máa rí gbà yẹn. So sẹ́rí Nàìjíríà, Ọlọ́run lè bá wa tuntun, Ọlọ́run ni. Bàbá ní pé àwọn ọba yìí, àwọn ọba kìí sọba gan pa káṣí ẹ̀ sọ pé èèyàn lásán. Tẹ bá wo program yẹn náà, ẹ wo nínú program bíi tí ọ̀rọ̀ ọba yìí ti ṣẹlẹ̀, ẹni tó ń sọ̀rọ̀, ẹ wo ẹni tó lóun búra tó gbàdá dání, ẹ wo ẹni tó búra tó lóun gbé àdá dání tó fẹ́ ṣe sọ́yìn fún. Ṣé ìlú náà ìlú nìyẹn? Ìlú ni gbogbo yẹn. Kọ́lọ́run jọ kó bọ́ wa tún Nàìjíríà tòní.
Àmín.
Àwọn ọba yìí, gbogbo àwọn tó ń kú blabla, ẹ mọ ọ̀pọ̀lọpọ̀ àṣìṣe máa tú o. Àṣírí kẹrin lẹ́ẹ̀ta rí Bí wọ́n ti ń pààyàn la rí yìí, bí wọ́n ti ń pa ènìyàn nínú ìlú òun la rí yìí. Ọ̀pọ̀lọpọ̀ àṣírí ló máa tú lọ́dún yìí lórí gbogbo àwọn tá a ta pè ní olórí aṣáájú wa. Àṣírí ọba kẹlótù, ẹ máa wo ibi tó máa bá dé. Akẹ́tì mọ̀ kó káàkiri fi sọ́ra ni. Gẹ́gẹ́ bí àṣà wa ní QH Radio, má jẹ́ wọn pa ẹ́, má jẹ́ wọn pa ẹ́ o. So ohun tó ṣẹlẹ̀ ní sí nìyẹn. Kò sí ìdarí Nàìjíríà. Ọlọ́run kọ́lọ́ máa sọ wa ní sí aláàjì, kọ́lọ́ máa sọ wa ní.
Àmín, àmín, Àmín.
Ohun tó ṣẹlẹ̀ nìyẹn. Ẹ jẹ́ fà á lẹ́fẹ̀ẹ́ lómi. Ṣùgbọ́n ohun tí ọba tibí tó fi chain sowó Ogun State náà ní ibo ni wọ́n bá dé. Eléyìí náà ní sígbà tó bá ní àwọn ìjọba gbé náà la máa gbọ́ mọ àtúgbọ̀ nǹkan mi wọn lẹ́yìn. Ó dàbọ̀, aláàjì.
Ok.
Ẹ ṣeun, Ambassador, ẹ káàbọ̀.
Gan ni.
Ojúlùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o. Tẹ̀bí tara tójúlùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o.
Ẹ rí i pé example ńlá ni.
Ambassador mú jáde.
Torí lóòótọ́ ni pé fídíò kan jáde ńgbà yẹn.
Last year,
tí wọ́n ní ṣe last year? Ah, ok, ọdún tó lọ iná mọ̀ ni.
Ọdún tó lọ ní.
Ibẹ̀ wọ́n ti ní ọba yẹn ó fi náírà.
Ogun State náà ni.
Ogun State náà ni. Ṣùgbọ́n tí òfin bá ń ṣiṣẹ́ àbí kò ṣiṣẹ́, àsìkò tí tí a máa fẹ́ mọ̀ kí nìkan tí ẹni sọ̀rọ̀ tá ambassador sọ yẹn.
Àmọ́ a máa mọ̀ Ohun tí mo rí orí ọ̀rọ̀ wọn náà ni ó dàbí ohun tí Ayékòótọ́ náà sọ wípé àwọn ọ̀rọ̀ kan wà tó jẹ́ pé táwọn bá ti rí báyìí, àwọn ò ní fẹ́ lo energy àwọn lé lórí, torí àwọn ọmọ ibi tọ́rọ̀ padà já sí pé bí ọ̀rọ̀ ambassador tó sọ pé wíwì àwa ara wa náà ni. Ṣùgbọ́n tó bá wà lọ ń rí bẹ́ẹ̀ ipe àwa ara wa náà ni, á jẹ́ pé à níjọba lórílẹ̀‐èdè Nàìjíríà nìyẹn. Tó bá jẹ́ pé àwa ara wa ni wọ́n fi máa máa ṣe, á jẹ́ pé à níjọba nípínlẹ̀ tá a wà nìyẹn. Tó bá jẹ́ pé bó ṣe máa máa ṣe ni, á jẹ́ pé àwọn aráàlú ọkàn wọn ò lè balẹ̀ nìyẹn. Nígbà tó bá jẹ́ pé inú fọ àyàfó la fẹ́rìn lójú títì torí àwọn ajínigbé agbénipa, ṣé inú fọ àyàfó náà láti fi mọ́ nígbà tá a bá tún rí àwọn ọba aládé wa náà ni? Nígbà irú nǹkan tí ọba yẹn ṣe, bóyá wọn kan wà lójú títì tí wọ́n ń kọjá bí tán rí incident yẹn, bí ọba ṣe bully ẹni yìí, ẹ̀rọ á máa bá wọn láti máa rìn lójú títì pé ọba ń bọ̀. Nígbà táwọn ẹ̀ bá ń bẹ̀rù ipe àwọn ajínigbé agbénipa bóyá wọ́n ń bọ̀ àbí wọn wá, tó tún wá bẹ̀rù ọba aládé tó tún wà nílùú náà.
Tá tún bẹ̀rù ọba tí a jọ ládùúgbò.
Irú orílẹ̀-èdè wo la wá wà? Irú ìpínlẹ̀ wo la wá wà?
Àti pé
Àṣà lè blame Ọlọ́run pé kí ló dé tó dá sórílẹ̀-èdè Nàìjíríà.
Wọ́n làwọn ń control lọ. Ah, máa ṣe rí.
Báwọn kan ṣe ń ṣe dáadáa lórílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n ń gbórúkọ orílẹ̀-èdè Nàìjíríà ga, bẹ́ẹ̀ ni àwọn kan náà dẹ̀ ń borúkọ orílẹ̀-èdè Nàìjíríà jẹ́. Ẹ wo orú àná, Aláàjì.
Ẹ̀yin aráalé, a ti padà sí ojú òpó yẹn sílẹ̀ fẹ́yìn tẹ́ bá fẹ́ dá sí ẹbí méjì sí mẹ́ta la máa fún láyè sí.
Ẹ wo orú àná, Aláàjì, Grammys Award tán ṣe, àwọn ọmọ wa, àwọn olórin wa, wọ́n gbórúkọ orílẹ̀-èdè Nàìjíríà ga. Àwọn ọmọ wa gbórúkọ orílẹ̀-èdè Nàìjíríà ga níbẹ̀.
Bó tiẹ̀
Ọmọ wa kan gba award níbẹ̀ lánàá, ó gba Grammys Award.
Bó tiẹ̀ jẹ́ pé ọ̀tọ̀ níbi táwọn èèyàn ń fojú sí pé bóyá Grammy yẹn ti máa wá.
Bẹ́ẹ̀ ni.
But àwọn Davido gan padà congratulate ọmọ yẹn pé tó.
Bẹ́ẹ̀ ni, pé ọmọ ìlú tún pé ọmọ Nàìjíríà ṣá gba Grammys Award.
Àwọn jọ wá láti ilẹ̀ ẹ̀ ló mà.
Ẹ wá wo ọba wa, àwọn ọba eléyìí ń dojú tọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni.
Yèyé Ọ̀kìn, ẹ káàbọ̀ sórí ètò mà.
Àwa ni ṣàlàáfíà mo bá yín.
Adúpẹ́ mà.
Monday.
Yes ma, ẹ káàbọ̀ mà.
Àkùsí ní àná.
Ẹ káàbọ̀ mà.
Ayé máa tì.
Ẹ káàbọ̀ mà, yes ma.
Mo kì í yan.
Gbogbo ilé kì í mà ọ́. Ẹ káàbọ̀ mà.
Jídé Babsala, mo kẹ́yìn náà.
Gbogbo ilé kì í mà.
Àti gbogbo àwọn TDJ àti àwọn tó wà behind camera àtàdúpẹ́.
TJ. TJ.
Yes ma.
Ẹ lọ ṣọ́ra yín o.
Yes, ma.
Orúkọ tèmi fún wọn nìyẹn.
TDJ. Ẹ pé grandma ò kì í yé fún yẹn ló kọ́, grandma máa ń wọ́ọ̀kì ó kọ́ fáwọn èèyàn ni.
Bẹ́ẹ̀ni.
Ẹ bá nídìí ó kọ, ẹ sọ ká kí grandma bá ń wọ́ọ̀kì ẹ o.
Ẹ ṣé, God bless you. Kò ní rẹ̀ yín lágbára Olúwa, ẹ ṣé. Ẹ lákọ̀ọ́kọ́, èyí tẹ kọ́kọ́ gbé wá fún wa, àwọn tó ń bú wa, àwọn ò ní bú wọn because àwa à ń búyàn bí báyìí, òtítọ́ la máa ń sọ, 50-50 bẹ́ẹ̀ ṣe sọ làwa máa ń ṣe, but kọ́ máa gbọ́ àgbọ́yé kó tó di kọ́ bẹ̀rẹ̀ sí ní máa judge. Ó wà nínú ìwé mọ́gàn, do not judge so that God will not judge you. Ẹ ṣe pẹ̀lú gbogbo èbúté bú wa, but àwa ti fi soso àti para nǹkan tá a fi jù yín lọ nìyẹn.
Àti fi para.
Bẹ́ẹ̀ ni, a ti fi para tó mi ní sọ jù yẹn lọ. Ṣé wàá rí nípa nǹkan tẹ́ gbé wá fún wa, nǹkan tá a máa ń sọ nìyẹn. Kò sí òfin nílùú yẹn, wọn ò bọ̀wọ̀ fún anybody.
Àwọn gómìnà, àwọn kí lẹ ṣe máa ń pè wọ́n náà sí ní senator, gbogbo kò sí kankan tó bọ̀wọ̀ fún ìjọba. Tẹ bá rántí ìgbà tí Buhari sọ pé kóńkálukú lọ generate electricity nílùú ẹ̀, tẹ bá rántí, fún àwọn gómìnà, ẹ jọ, how many of them wọn ló take advice yẹn? How many of them wọn? Buhari dídì sọ ni ìgbà tí gbogbo wa ń pariwo lé lórí, ó ní kí àwọn gómìnà wa, kí gbogbo state kan lọ generate electricity fún state wọn. Ó fún wọn ní go ahead. Ẹ jọ, how many of them wọn ló ṣe? Níbi tẹ́ ti mọ̀ yí pé wọn ò bọ̀wọ̀ fófin, wọn ò dẹ̀ bọ̀wọ̀ fára wọn. So ẹni tí ò bá wá bọ̀wọ̀ fófin, tí ò bọ̀wọ̀ fára wọn, ṣé òun ló máa bọ̀wọ̀ fún aráàlú? Nǹkan tá a dẹ̀ ń sọ nípa àwọn ọba wa nìyẹn. Tá a bá ń sọ̀rọ̀ aláàbẹ̀ ìpa àbú wọn, àbú wọn, but agbára tí Ọlọ́run fún wọn, kàn fi túlù ṣe ni, kàn fi tọ́jú citizen. Ẹ wo Donald Trump, àwọn kan bu ẹ rí pé mo ní káwọn èèyàn máa bu ẹ jọ. Ó fẹ́ kí ìlú ẹ̀ dáa ni, ó fẹ́ kí àwọn citizen kan come first gbogbo nǹkan tó ń ṣe yẹn. Olórí mélòó lẹ rí tó ń ṣe fún gbogbo àwa citizen ní ìlú Áfíríkà? Olórí mélòó? Àti kan débẹ̀ kan kó jẹ. So tí olórí ò bá dẹ̀ ti da, ọmọ ọmọ ẹ̀yìn náà ò ní da. So gbogbo àwọn bá wa níbi tá a bára wa nìyẹn. A ti pariwo, a ti bú wọn, a ti kì wọn, a ti sà wọn, wọn làwọn ò ní gbọ́. Ṣẹ́rí wọ́n ní ṣìgìrì tó bá fẹ́ tẹ́, á ní kó gbóhùn lọ sódò lọ wẹ̀.
Sódò lọ wẹ̀ bẹ́ẹ̀.
So eléyìí ti bọ́ sódò ń sè, ṣé kò ti tẹ́ lójú gbogbo ayé? Bọ̀tà bá ní kó fi mu, òfin wo ló máa mu? Ó ti fẹnu ara ẹ̀ sọ ipò wọn apá pòun lòun láwọn ọlọ́pàá. Of course, àwọn ọlọ́pàá náà, tí kì í bá ṣe àwọn ọlọ́pàá. Ẹ wo ti ìmọ́lẹ̀ ta ti wá látijọ́ ẹ̀, ẹ wo ti ìmọ́lẹ̀ ta ti wá látijọ́, tí kì í bá ṣe fáwọn náà ọlọ́pàá. But àwọn nìyẹn, Ọlọ́run nìyẹn, kọ́ máa lo agbára bó ṣe wù wọ́n. But ẹni tó ní agbára láyé àti lọ́run tó bá dé pẹ̀lú wọn, wọ́n á sunkún, wọ́n á sun ẹ̀jẹ̀, wọ́n á sunkún, wọ́n á sun ẹ̀jẹ̀. Sọ pé àwọn ọlọ́pàá máa ṣiṣẹ́ yẹn, Aláàjì, bí gbogbo àwọn tó ti sọ ọ̀rọ̀ síwájú ṣe sọ, èmi ò rò wọ́n máa ṣe ẹni iṣẹ́ kankan. Tọ́lọ́pàá bá máa ṣiṣẹ́, ó yẹ ká ti máa rí lórí bá mi ṣe. Tọ́lọ́pàá bá ti máa ṣiṣẹ́, ó yẹ ká ti rí lórí Tolú Arówójolé. Tọ́lọ́pàá bá máa ṣiṣẹ́, ó yẹ ká ti rí lọ́wọ́ máà tó wá láti Germany àbí bolo ti wá, tó wá dá business lẹ́tọ̀ọ́ pa nífọ̀nàfọ̀ṣù Awóbọ̀rọ̀dé. Tọ́lọ́pàá bá máa ṣiṣẹ́, ó yẹ ká tiẹ̀ ti rí ní àwọn tó pa Àdògán àti Àfà nílé Sunday Igboho. Up to today, ààrẹ tó pa Àfà àti Sunday Igboho, òkú ò gbé sílẹ̀. Ẹjọ́, ṣé ìlú nìyẹn? Ìlú tó ń tẹ ẹ̀jẹ̀ sílẹ̀ ní gbogbo ìgbà tó wọn máa fọwọ́ lára ẹ̀ lójú. Ẹ wá fi sọ pé kí Ọlọ́run kó bless ìlú yẹn. Ẹjọ́, báwo lọ́lọ́run ṣe máa bless ìlú yẹn? Ọlọ́run sọ pé kòkòrò tá a lè dá, ká yí ẹsẹ̀ wa sẹ́gbẹ̀ẹ́ kan, ká má ti wá sọ ènìyàn ẹlẹ́ran ẹlẹ́mìí tẹ̀ ẹ̀ lè dá, tẹ̀ ń pa, tẹ̀ ń fìyà jẹ arúgbórógbó, ó dọ̀bálẹ̀ àbókúnlẹ̀, ó wá ní kẹ́nìkan máa fọ́ létí. Ẹni tó ní kó fọ́ létí yẹn gan kò bẹ̀rù ọjọ́ ayé ẹ̀, kò bẹ̀rù ọlá ẹ̀, because òun náà àfaragbà. Tọkùnrin yẹn bá délé, ẹ mọ orí ipò tó máa ṣe fún ẹni tó ní kó gba létí. Ẹ bá abẹ́rẹ́ bóun náà máa dákẹ́ ni, kò ní dákẹ́. Tó Aláàjì ṣe rí ọ̀rọ̀ ìlú yẹn, káfí ẹnu adákẹ́ ni. Honestly, wọ́n ní Ọlọ́run ló máa ṣe, Ọlọ́run ló máa ṣe. Ẹjọ́, sọlọ́run máa sọ̀kalẹ̀ láti wá tún lù wá ṣe ni? Ọlọ́run ò ṣe sọ̀kalẹ̀ láti wá tó Amẹ́ríkà ṣe.
Àbí kò sọ̀kalẹ̀.
Ọlọ́run ò ṣe sọ̀kalẹ̀ láti wá tó, honestly, láti wá tó UK ṣe. And this UK is a Christian country. Wọn ò ṣe máa pariwo pé Ọlọ́run, Ọlọ́run, Ọlọ́run o. Ẹ gbogbo nǹkan la máa ń gbére lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run, Ọlọ́run ti fún wa ní nǹkan tá a máa fi ṣèlú wa. Tàbá ti wá lè ṣe, Ọlọ́run máa fọwọ́ lẹ́rán báyìí ló máa wò wá. Ẹjọ́, ẹni tó gbé Facebook sílẹ̀, ẹjọ́, ṣé Christian ni? Ẹjọ́, ẹ bá mi bèrè, ṣé Christian ni? Ṣọlọ́run ò bùkún? Ọlọ́run bùkún, torí pé Ọlọ́run mọ̀ pé nǹkan tó gbé sílẹ̀, ó fi ń benefit àwọn ẹlòmíì, àwọn ẹlòmíì fi oúnjẹ jẹ. So ká má sọ pé Ọlọ́run, Ọlọ́run, ẹ jẹ́ ká fọlọ́run sílẹ̀. Ọlọ́run ti fún wa ní gbogbo nǹkan tá a need. Ó ti fún wa lẹ́nu, ó ti fún wa ní ọpọlọ, ó ti fún wa ní ìmọ̀, ó ti fún wa ní òye tá a lè lò ó. Bọ́ tá a bá lò ó, a máa sọ pé Ọlọ́run, Ọlọ́run ò ní sọ̀kalẹ̀ o. Wọ́n ní God, God, God help those who help themselves. Ọlọ́run ò ní sọ̀kalẹ̀. So nǹkan tẹ èmi ò sọ jù yẹn lọ lẹ́yìn ọ̀sán yìí. Ṣé ọ̀rọ̀ Nàìjíríà tiẹ̀ ti sú èmi, Aláàjì, ẹ má jẹ́ nǹkan fún ọ̀rọ̀ yẹn.
Ó ga, ó ga, á sún yàn.
Ó ti sú mi, ó ti sú mi, ó ti sú mi, ó ti sú mi, because ọmọ onílùú ò lè sọ̀rọ̀, ẹ arúgbó ò lè sọ̀rọ̀, ẹ àlejò ò lè sọ̀rọ̀, ọmọdé ò lè sọ̀rọ̀.
Á sú
Àwọn tó dẹ̀ ga gògòrò yẹn náà fẹ́ jẹ́ kí àwọn ọmọdé kó ga sókè.
Kó ga sókè, bẹ́ẹ̀.
So ok, kí la wá fẹ́ ṣe? Kí la fẹ́ ṣe? Kò sí nǹkan tá a fẹ́ ṣe. Ẹ jẹ́ ká máa wò wọ́n náà ni. Ẹ bá dẹ̀ wò wọ́n bí ìgbà tó bá tì wá títí, tó bá tì wá débi tá a ti lè sọ̀rọ̀ mọ́, màá wá wẹ́n tó máa gbà wá. Bóyá Ọlọ́run náà ló máa gbà wá, àbára la máa yíjú sí wọn. Àbí? So ẹ jẹ́ ká máa wò gbà yẹn, Aláàjì. Ẹ̀yẹ fọwọ́ lẹ́rán, kẹ́ máa wò ṣe wọn.
Ẹ ṣé mọ́.
Ọlọ́run á fún wa ṣe. God bless you.
Àmín o, àmín.
Ẹ máa bí tó bọ̀.
Àmín mà. Ẹ káàbọ̀ mà.
Lẹ́ẹ̀kan sí i, Ẹ jẹ́ ká tún kéde fún àwọn èèyàn.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin èèyàn á sọ kinní kan lẹ́ẹ̀kan, bó tiẹ̀ jẹ́ pé èyí òkè ti bá wa parí ọ̀rọ̀ yẹn. Wọ́n ní èébú tán bú wa, wọ́n láti fi ṣoṣùn àti fi kín ara, ṣùgbọ́n àwa ní ká tún sọ fún gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ ara lé wípé gbogbo àwọn tí ó jẹ́ pé ọ̀rọ̀ tiwa náà ń sọ yẹn làwọn máa fi sọ̀rọ̀ padà sí wa, ọ̀rọ̀ tiwọn àti ẹ̀rí tiwọn rò, ibi justice táwa ń lọ yẹn gangan Ibẹ̀ làwa kọjú sí.
làwọn fojú sí.
Àwa ní ká tó fi orí ọ̀fẹ́ yẹn ká tó fi sọ fẹ́ yẹn pé ẹ jọ̀ọ́, tó bá di ní aago 1 ọ̀sán lọ́la, bàbá Mohbad máa wà lórí rédíò yìí live live ni, kò ń ṣe orí fóònù. Ẹ fi sọ́kàn o, afẹ́kẹ́ bá wa wo time difference tó wà láàrin Ghana àti country tẹ́ bá wà. Aago 1 ọ̀sán gẹ́rẹ́gẹ́ lọ́la Ghana time, òun ni a máa host bàbá Mohbad lórí rédíò yìí. Wọ́n ń bọ̀ ní o, à ń fly wọn bọ̀ wá sí Ghana lọ́la lágbára Ọlọ́run. Mo dẹ̀ sọ fún yín pé tá a bá parí ètò lénìí, ẹjọ́ àbọ̀ wá, tá a bá parí ètò lénìí, a fẹ́ ní ìgbìmọ̀ ẹlẹ́nu 10, àwọn èèyàn 10 kan bẹ̀ tá a jọ máa ṣèpàdé lórí bíbọ̀ tí wọ́n ń bọ̀ yẹn. Ẹ̀ tó bá ní interest ní ṣá, kò ń ṣe pé dandan.
Ẹ dẹ̀ sọ ẹ fẹ́ èèyàn tuntun o.
Mo ní àwa fẹ́yàn tuntun tá a rí rí, ó gbọ́dọ̀ jẹ́ lára àwọn mẹ́mbà QH Radio tá a ti mọra wa tẹ́lẹ̀. Ó dẹ̀ nídìí tá a fi sọ bẹ́ẹ̀. But bàbá Mohbad máa dé sí Ghana láàárọ̀ ọ̀la. Tó bá dẹ̀ ti di ní aago 1 ọ̀sán gẹ́rẹ́gẹ́ Ghana time ní o, ẹ bá wa wò sí ibi tẹ́yìn bá ń gbé, kẹ́ ẹ join wa lórí rédíò yìí ní aago 1 ọ̀sán lọ́la. Hello ma.
Hello.
Hello ma.
Hello, Alhaji. Ẹ káàsán sà. Ẹ kú ètò.
Ayé bọ̀bọ̀ ti yọ báírò àti ìwé.
Àti yọ̀dà mi.
Ayé bọ̀bọ̀, mo kí yín.
Kẹ́mọ́ ní
Ẹ káàbọ̀ mà.
Ẹ ṣe, ẹ kú ohùn látàárọ̀ o.
Yes, ma.
Ẹ gbogbo bẹ ṣe ń rọ́wọ́ àsílára náà là ń fọkàn bá yín lọ. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Alhaji torí practice make perfect. Ẹ lè ṣe. Tó bá dìgbà míì, wọ́n á tún ní kẹtún bá wa kẹ bá ka Báíbù, gbogbo ẹ̀ náà lọ́lọ́run gbọ́.
Àbí?
Bẹ́ẹ̀ni.
Àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Bẹ́ẹ̀ni.
Alhaji, ọ̀rọ̀ tẹ́ gbé wá, ọ̀rọ̀ tó jẹ́ pé ó ń dunni lọ́kàn ni, and bí gbogbo àwọn èèyàn ṣe sọ, kí a má tún kàn wí àwíjàre rọ. Ṣe mọ̀, ní last week nígbà tá a sọ̀rọ̀, mo ń sọ̀rọ̀ kan wípé kò sí nǹkan tó ń da Nàìjíríà láàmú ni pé ẹni tí kò bá ti bọ̀wọ̀ fún Ọlọ́run gẹ́gẹ́ bí ààfin, a ní Ọlọ́run gan gbòfin kalẹ̀ tó ní pé ká máa tẹ̀lé. Tàbá pé bílù ṣe ń wọ́ọ̀kì ni irú nǹkan tó ṣẹlẹ̀ yìí, whether àwọn whether òótọ́ ni, because ìdí tí mo fi sọ bẹ́ẹ̀ ni wípé wọ́n lè ní wọ́n photoshop ni or photo whatever ni, ṣe understand? But whatever the case may be, ní nǹkan tí gbogbo ayé rí, irọ́ ni o, òótọ́ ni, by now ó yẹ ká ti gbọ́ wípé àwọn ọlọ́pàá wọ́n ti dá sí i, àti ọba àti bàbá tán dágúnlẹ̀, ó yẹ kán ti sọ pé wọ́n ti pè wọ́n fún questioning. A ní pé a fẹ́ ṣiṣẹ́ òfin lọ́wọ́ ara wọn kan ṣe tá a sọ pé ó jọba lórí aráàlú. Tí ẹ̀sán láwùjọ ṣe nǹkan, àwọn ìjọba wa wá wò níran wọn á mú jẹ. Ìgbà tí ọba lè ṣerú ilé kómìdè kómì kan tí bàbá yìí lè ṣe fún ọba, this is ó wà ridiculous. Ní ìmọ̀ ibi téèyàn gbé ti ń sọ, bí ayébọ̀bọ̀ ṣe sọ bẹ́ẹ̀ náà ṣe sọ ṣáájú níbẹ̀rẹ̀ ètò, ẹni tó ti tó ṣe dáadáa, gbogbo ayé mọ̀ kó ṣe dáadáa, àárí àwọn kan tó máa sọ̀rọ̀ against Bá fi pò kán jẹ́ ká change table. Àtàn table wà nípò tí bàbá ọba, àwọn tó jẹ́ family ọba tán rí nǹkan ṣùnà tán bá tẹ bá dé.
Network yẹn.
Láti shift.
Tó bá yẹ pé ọba fẹ́ ṣe dáadáa ni, ó yẹ kí ọba pe bàbá yìí ni pé ah, especially tó tún jẹ́ olóyè, kó dẹ̀ fi ọ̀rọ̀ wa lẹ́nu wò pé ah,
Ní palace.
Wàá rí mi láàfin o.
ibi tí mo fi yín sí ibẹ̀ kọ́ ni mo fi bá wọn.
Wàá rí mi láàfin o.
Kò sí ẹni tó yẹ kó, exactly, kò tiẹ̀ sẹ́ni tó yẹ kó gbọ́ sí i. Tó bá wá jẹ́ pé ọ̀rọ̀ yẹn ká ọba lára pé wọn ò fẹ́ ṣìwàwù irú èyí tán ṣe yìí, ó yẹ kó pe àwọn council of elders pé ah, nǹkan báyìí ló ta sí mi létí, nǹkan báyìí ni mo gbọ́, ẹni tí mo gbójú kinní kan lé kò jẹ́ ní àgbà olóyè wa yìí, nǹkan kan báyìí ni mo gbọ́, mi ò dẹ̀ fẹ́ dá àṣẹ pa lọ́wọ́ ara mi kó má dàbí pé mò ń tójú ilẹ̀ mọ́lẹ̀. Àwọn nǹkan tí wọ́n ń pè ní leadership nìyẹn. It is not for him láti ṣe irú nǹkan tó ń ṣe yẹn. Let's assume, Alhaji, èmi kàn tiẹ̀ ń sọ ni wípé ká tiẹ̀ sọ pé bàbá yìí ó ṣe ohun tí ọba sọ pé ó ṣe lóòótọ́, ọba does not have the right láti ṣe ohun tó ń ṣe fún bàbá yẹn. Bèlè tàṣé ta ni wọn kì í sọ ọ̀rọ̀ ẹ̀. A sọ lórí times without number là ń sọ pé tá a bá ń sọ̀rọ̀, tá à ń analyse ọ̀rọ̀, tàbí tá à ń sọ pé àwọn leaders wọn ṣe nǹkan tó kù díẹ̀ káàtó, Alhaji, kì í ṣe wípé a fẹ́ fi ridicule wọn àbí gbogbo gbà la fẹ́ fi bẹnu àtẹ́lù wọn. À ń fẹ́ àtúnṣe, à ń fẹ́ ìlọsíwájú ni.
Bẹ́ẹ̀ni.
That is the angle tó yẹ kí ọba Kógbé ti wò ó pé ọ̀rọ̀ tó ń sọ yìí, ṣé ó sọ láti fi bà mí jẹ́ ni àbí ó sọ láti wá ìyípadà? Ẹ wá dá bàbá yẹn gúnlẹ̀, wọ́n dẹ̀ ní bàbá sọ pé ara òun ò yá. Èmi náà wò ó, Ọlọ́run má jẹ́ ká rí kò ṣe dáadáa. Aláàjì, tí nǹkan bá ṣe bàbá yẹn, tó bá fò ṣánlẹ̀, tí bàbá bá kú, kí la fẹ́ máa sọ?
Àwọn dẹ̀ Àwọn dẹ̀ tí láwọn máa wulẹ̀ pa, àwọn máa sín, Ẹ̀yin ò dẹ̀ ní mọ̀.
máa sín.
Exactly.
Wọ́n wá lọ bò mọ́nú gbó.
Ẹ̀hẹ́, àwọn aráàlú á ti lose faith nínú ìjọba nítorí àwọn irú nǹkan tá à ń rí báyìí. Ìgbà tí ọba bá ń pèdé pé àwọn bíi pé táwọn bá pa àpagbé ni, àwọn làwọn ní ọlọ́pàá ìmọ̀lọ́gbé ti ń sọrú ẹ̀. Aláàjì, tó bá jẹ́ pé ọmọ ọba ní ẹnìkan ṣe ọwọ́ agbára lé lórí, tí ọba gbọ́, kí làwọn fẹ́ sọ? Bàbá kan ló bí bàbá tó gúnlẹ̀ yẹn náà. Àwọn bàbá yẹn náà dẹ̀ ní bímọ, wọn ní family. Báwo náà ṣe fẹ́ káwọn family wọn feel? Lóòótọ́ a lè má mọ kúlẹ̀kúlẹ̀ ẹ̀kọ́, but èyí tá a rí ojú òdùn wá. So gẹ́gẹ́ bí àwọn èèyàn ṣe sọ, nítorí pé àní faith nínú ìjọba wa, that is why tó yẹ pé nǹkan míì tó bá ṣẹlẹ̀, ẹlòmíì á wò pé don't let me waste my time, don't let me waste my saliva, má jẹ́ n waste ìtọ́ ẹnu mi. Nǹkan kan náà làwọn ìjọba wa máa ṣe. Irú èyí tó ṣẹlẹ̀ yìí, ó yẹ ká ti rí action immediately. Láàárọ̀ yìí, ó yẹ ká ti gbọ́ pé bóyá wọ́n ti pọ̀ bá yẹn fún questioning, but àìtí rí nǹkan kan gbọ́. Níbo là ń lọ tá àbọ̀kọ̀? Aláàjì, lánàá mò ń wò lórí Channels TV, mi ìmọ̀ bóyá àná ló ṣẹlẹ̀ àbíjẹta, 28 souls. In fact, ìgbà tí ẹni tó head FRSC, Federal Road Safety Commission, ó ní èèyàn 30 ló kú nínú ìjàmbá lórí pé fire inferno. Kí ló fà á? Wọ́n ní lọ́nà Lagos Ọ̀rẹ́, wọ́n ní driver ó gba one way, ó fèsì incoming vehicle, ó lọ kọlu another vehicle. Bí bọ́ọ̀sì yẹn ṣe gbaná nìyẹn. Ó ní gbogbo àwọn tó wà nínú mọ́tò tó jóná yìí, they were burnt beyond recognition. Alhaji, kí ni nǹkan tí mo fẹ́ mú jáde? Ohun tí mo fẹ́ mú jáde ni pé tí a bá kì í ṣe wípé àwọn tí wọ́n ń ṣẹlẹ̀ yìí kí àwọn mọ́tò, àwọn dẹ̀ ń ṣàlàyé wípé ẹni tó ń lọ síbì kan tó wọ public transport or tó wọ mọ́tò rẹ̀, for his safety, kò sọ pé mọ́tò tí mo wọ̀ yìí, ẹ lọ wà mí pa. Ó wọ̀ pé mo ní confidence, mo níbi tí mò ń lọ, mo dẹ̀ fẹ́ débẹ̀ láyọ̀ àtàláfíà, kí n lè padà sílé.
láyọ̀ àtàlàáfíà. Ẹ̀yin driver, ẹ wá ń wà wá kú wa. Ibi tó yẹ kẹ́ gbà, ẹ gbà bẹ́ẹ̀. Aláàjì, ṣérú ẹ̀ ṣẹ̀ṣẹ̀ ń ṣẹlẹ̀ ni? Ìgbà tó máa sọ̀rọ̀ lánàá, máa yẹn ń sọ wípé àwọn ń ké gbàjarè pé àti àwọn àti ọlọ́pàá àti aráàlú làwọn níṣẹ́ láti ṣe. Ẹ jọ, gbólóhùn tó ń pè é tí gbogbo àwọn other parastatals tó bá ń sọ, ṣé Nàìjíríà ò ní better?
Bẹ́ẹ̀ni.
And another thing ni pé it is good to say it by mouth.
Ó wá ṣe action.
Kí ni action time take? Ara arú ẹ̀ là ń rí báyìí. Ṣé a ṣe ń rí wípé àwọn orílà, kí ni àbájáde ẹ̀? So àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ yìí kì í ṣe pé ó ṣẹ̀ṣẹ̀ ń ṣẹlẹ̀ àbí a ṣẹ̀ṣẹ̀ ń rí. Kí ni action tí ìjọba wa tó ń take lé lórí? Tàbá táwọn èèyàn bá tún wá rí nǹkan, if you see something, you say something. Àwọn tó bá tún sọ, ẹ̀ tún gbé ogun, ẹ̀ tún gbógun tì wọ́n. Irú ẹ̀ ní nǹkan tá à ń sọ yìí. Ẹ wojọ́ ta ti wà lórí case Mohbad àti àwọn other cases. Where are we going? Ǹdí ta fi ń sọ pé justice for one person is justice for all. Àwọn ọba wa, kí ni nǹkan tó ń ṣe? Ṣé wọ́n yàn wọ́n pé kọ́ máa gapá lórí àwọn aráàlú ni, àbí kọ́ tún nǹkan tó bàjẹ́ ṣe? Ìpọ̀ púpọ̀ irọ́ ló mú wá. Èmi ń rọ àwọn tó wà ní ipò aláṣẹ tó dẹ̀ ti rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ kò sí nǹkan táráàlú lè lọ ṣe fọ́ba.
Tó ṣẹlẹ̀ yìí. Àbí.
Àwọn ìjọba náà la máa ké pè. Ohun táwa lè ṣe ni pé ká máa ké gbàjarè pé ohun tó ṣẹlẹ̀ yìí ò dáa, báwo lẹ ṣe lè ṣe tó lè dáa, kí nìkan tẹ lè ṣe tí rèé òtún ní fi wáyé mọ́. So èmi ń pe ilé ìgbìmọ̀ aṣòfin Ogun State, wọ́n ní representative níbẹ̀ yẹn. Wọ́n á ní senator tó wá láti that district. They should call on them. Àwọn aráàlú, àwọn aráàfọ̀, they should kọ́ńkọ́n gather, they should go ahead and advocate pé àwọn ò fẹ́ irun tó ń ṣẹlẹ̀ yìí mọ́. Aláàjì, a lè má tí ì rí solution nísìnyí, but ìrandíran àwọn àrọ́mọbá tí wọn ò tí ì bí, wọn á máa sọ nípa tiwa pé Ebenezeri á ṣe wọn tá a lè ṣe. Kì í ṣe gbogbo wa la máa dákẹ́. Àwọn ìlú tí àwa ń wò láwòkọ́ṣe lè ní, àwọn ìlú tí wọ́n ṣe dáadáa, àwọn náà ti pass through ẹ̀ rí. Wọ́n dẹ̀ ṣe ń tún jẹ́ pé àwọn òun láwòkọ́ṣe wọn ò dúró, Aláàjì. People are still fighting on. Let us continue to fight on. Ìjọ tí Ọlọ́run máa sọ pé ó tó gẹ́, kò sẹ́nì kankan tó mọ̀. But ẹ má jẹ́ ká relent. Ń ta ní òun ní ẹnu wa ààyọ̀bẹ tìyàn. Ẹ wo gbogbo nǹkan tí ó ń ṣẹlẹ̀ lórí ti Mohbad. Ẹ wo gbogbo ọ̀rọ̀ tí ọ̀yà ọmọdé tún jáde, Kàrímọ́, tó ń sọ nípa bàbá Mohbad. Mo gbọ́ lánàá, omijé mo kàn ń wò ni pé mi tiẹ̀ ń fẹ́ gbọ́ tí n bá já sí pé mo rí program kan àbí nǹkan kan, chat kan tó gbé jáde.
Orí Kàrímọ́ ti
Inú arò mi fù. Kí ló ń happen? Báwọn kan ṣe sọ, that girl or that lady Karimo is only traumatic problem, and these are the things that we are talking. Ẹ má jẹ́ kí nǹkan bàjẹ́, kí ìjọba wa má jẹ́ kí nǹkan bàjẹ́ kó tó máa take action. Tó bá rí sign àbí táwọn èèyàn bá sọ pé nǹkan báyìí ni, ojú òótọ́ ó jẹ́ ẹ̀rọ irú bá ṣe máa ń sọ pé 50-50 ni, ó yẹ kó lọ investigate ẹni tó commit crime, kí ló dé tó fi commit ẹ̀, kí ni ìjìyà tó wà ń bẹ̀ fún, so that àwọn ẹlòmíì náà wọn ò tún ní ṣerú ẹ̀. But our leaders are not doing so. Wọ́n tún gbé kan jáde náà lánàá, Alájì, because ṣẹ́rí aláti máa fi nǹkan tó bá wéhun lèèyàn fi ń wéhun o. Àwọn nǹkan tá à ń rí yìí, nǹkan ibi tí àwọn nǹkan aggravation tó fi ń bẹ̀rẹ̀ nìyí. Hòtẹ́ẹ̀lì kan ní Anambra State, wọ́n ní àìmọye grave náà lọ demolish náà pa ń bẹ̀ tán, sọ pé wọ́n fi ń ṣe ritual. Alájì, ńbo làwọn ìjọba wa wà? Bá a ti ṣe fetí gbọ́ ni, kí ni outcome tó máa jáde ńbẹ̀? So àwọn nǹkan tá à ń rí, wọ́n lead síra wọn ni. Tá a bá bẹ̀rẹ̀ àní mẹ́nu kúrò ńbẹ̀, but bá a ṣe máa ń sọ, mo gbóríyìn fún wa o lórí iléeṣẹ́ pé QH Radio. Ìdí táwa fi yàtọ̀ nìyẹn. We are not bloggers.
Bẹ́ẹ̀ni mà.
We are radio corporation.
Bẹ́ẹ̀ni mà.
Àní nǹkan tá à ń sọ, à ń gbé yẹ̀wò, a dẹ̀ sọ ní sọ pé a fẹ́ fi favour ara wa. À ń sọ pé bó ṣe rí lọ́kàn wa. A dẹ̀ ń fẹ́ àtúnṣe òun ni gbogbo slogan, gbogbo nǹkan tá à ń ṣe La fi advocate. Tá a bá rí, tá a bá dákẹ́, kò sí nǹkan tá a fẹ́ ṣe.
Bẹ́ẹ̀ni.
But a rí, à ń sọ, kì í ṣe fún our selfish interest, kí ìyípadà lè wà ní. So Alhaji, àwọn ìjọba wa, àwọn náà la máa ké pè kọ́sà àlè dáṣẹ pa.
Ẹ ṣé mọ́mì. Ẹ ṣé mọ́mì.
So ohun tèmi máa sọ nìyẹn.
Ṣé ẹ gbàgbé ọ̀sán ọ̀la mà?
Ẹ ṣe àdúpẹ́ sà. Yes sir, bẹ́ẹ̀ ni sà, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni sà. Màá tẹ̀sí yín sìn.
Aago kan.
Ẹ ṣé sà.
Ẹ ṣé mọ́mì.
Yes sir.
Ma.
Wọ́n ti gbọ́ nínú wáàsí.
Ẹ̀yin arọ́wàsí.
Aláàjì náà, màlájì, wọ́n ti gbọ́ nínú wáàsí.
Ẹ mọ́tò gbé tààrọ̀ dé, ó ti sú èmi, tí ò bá sú ẹ̀yin, ó sú èmi.
Naam.
Ẹjẹ́ àfọlọ́wọ́ bọ́tìnì ṣe the last caller kó tó di pé a máa lọ.
Alhaji Quadri ní ká fọ bọ́tìnì ṣe the last caller fọjọ́ tóní.
Orí ẹni mo lórí ń fọ́ mi lọ́wọ́.
Alhaji Quadri sọ pé orí ti ń fọ́ táwọn lọ́wọ́.
Ìtẹ̀síwájú Aláàjì.
Ọlọ́wọ́ bọ́tìnì.
Èmi nìyẹn, àwa nìyẹn o.
Ṣé ẹ gbàgbé ọ̀sán ọ̀la sà?
Aláàjì, aago 1. Aago 1, aago 1 lọ́dọ̀ títí yín, aago 2 ní nílùú tí mo wà báyìí.
Aago kan. Ọlọ́wọ́ bọ́tìnì, wọ́n bá wa fẹ́ lójú tí ó yé wa.
Kọ́lọ́ bọ́tì kan wá dúró lórí bọ́tìnì yẹn kó dúró dáadáa.
Yes sir.
Ọ̀rọ̀ tẹ́ sọ lẹ́ni yìí ló ní kí ló fẹ́ ni mo ṣe fẹ́ dá sí ètò. Ìtorí pé ẹ pé bàbá Mohbad wá sórí ètò, tẹ́ pè wá sí QH Radio ní Ghana ni mo ṣe fẹ́ dá sórí ètò lẹ́nu. Nítorí bàbá Mohbad kò wá justice fún Mohbad mọ́.
So ẹ ti indirectly, ẹ ti ń bínú sí wọn tẹ́lẹ̀ nìyẹn.
Èmi ni mo sọ fún yín, Mr. Alọba, Joseph Alọba kò wá justice fún ọmọ ẹ̀ mọ́.
Ok, ìpàdé dọ̀là.
Bí Abóṣìdé, bí Abáyàdé ṣe ń rèdí kiri báyìí, ojú bàbá Mohbad wà lára Abóṣìdé Abáyàdé.
Ìdí ìwọ náà ní eré kiri náà jíjẹ.
Ìdí náà wàá dà ní ìsìn.
Aláàjì, mo ti sọ fún yín tipẹ́tipẹ́ wípé èmi ò ń dá sí ọ̀rọ̀ tọkọ-láya, nítorí orí wa náà sì máa fi orí wa náà máa parí ẹ̀ sí.
Ọ̀rọ̀ ọkọ pẹ̀lú ìyàwó, ojú Olúwa ló lè tó.
Ṣé ẹ rọ́rọ́ bọ́tìnì?
Orí wa ní QH Radio náà sì máa parí ọ̀rọ̀ wọn sí.
Ọlọ́wọ́ bọ́tìnì mọ́ pa ẹ̀. Ọlọ́wọ́ bọ́tìnì mọ́ pa ẹ̀ lẹ́rìn. Wọ́n ní wọn wà justice pé bí bọ́sẹ̀ sí wọ́n ní bọ́sẹ̀ bí ṣe
Pààyàn lẹ́rìí o.
Bó ṣe ń rèdí kiri.
Ojú bàbá Mohbad wà lára Bóṣìdí Àbáyàdé. Kọ́ má wulẹ̀ lo owó wa mọ́ tá a fi ń pè, kọ́ má wulẹ̀ gba agbára wa tá a fi ń sọ̀rọ̀, ìtọ́ wa tó yẹ kó ṣe wá láǹfààní. Wọ́n sọ pé ká lọ jókòó ni. Aláàjì, ẹ̀já fìyẹn lẹ̀, ká máa retí Mr Joseph Alọba lórí program náà.
Akí mọ̀mọ̀ yanyan o, akí Chief Mrs Harrison Ọbáfẹ́mi, káàbọ̀.
Káàbọ̀ sórí ètò.
Mọ̀mọ̀ yanyan.
Ẹ ṣeun.
Ẹ káàbọ̀. Wọ́n ní kí ló ń ṣẹlẹ̀ láago 1 lọ́sàn-án ọ̀la, wọ́n làwọn ò gbọ́, wọ́n ṣẹ̀ wọlé sórí ètò. Mọ̀mọ̀ yanyan tá à ń sọ ni pé lọ́sàn-án ọ̀la, bàbá Mohbad máa wà ní Ghana láti appear lórí QH Radio. Etí ó fẹ́ ṣẹlẹ̀ lọ́sàn-án ọ̀la nìyẹn. Aago 1 ọ̀sán ló dẹ̀ máa ṣẹlẹ̀. Ó yá, ọlọ́wọ́ bọ́tìnì, ẹ máa bọ̀rọ̀ yín bọ̀ sà.
Ẹ ṣeun jàre, ìtẹ̀síwájú Aláàjì ayé bọ̀bọ̀, mo máa kí yín, ẹ kú ọjọ́ mẹ́ta.
Ẹ káàbọ̀ sà.
DJ Baje, ẹ bá mi kí wọn.
Gbogbo lè ń kí yín.
DJ of Ghana, ṣàlàáfíà lẹwà, mo kí yín. Aláàjì, ìyàwó DJ Baje kò tí ì dé náà.
Etí dé.
Ẹ bẹ́ẹ̀ ni, ó rà pé ọkọ wọn, àwọn àtọ́ ẹ̀ pé obìnrin àtọkọ, ó likely bóyá wọ́n ti ríṣẹ́ mi fún wọn ṣá, ó likely.
Èmi ti sọ fún yín, èmi ti sọ fún yín, indirect náà ń lò fún wa. Ìyàwó wọn ti wà ní Amẹ́ríkà.
No, DJ Babs sí ẹ̀kọ́ ọkọ gangan, ọkọ gangan, ọkọ ilé gangan láti ẹ̀ ń sọ. Ọkọ ilé gangan láti ẹ̀ ń sọ. Bóyá wọ́n ti bá wọn ríṣẹ́ mi ni. Kọ́ máa jẹ́ pé Kọ́ máa jẹ́ pé
Bẹ́ẹ̀ ṣe lábọ́sẹ̀dé ń rèdí. Bẹ́ẹ̀ ṣe ní Abọ́sẹ̀dé ń rèdí, ojú àbá Mohbad òkú òun bẹ́ẹ̀, bọ́ọ̀ náà ṣe ń rè ń bí ojú ọkọ rẹ̀ náà òkú òun bẹ́ẹ̀.
Lọ́hùn mo á rò pé gbígbọ́ tọkọ ti ń gbọ́ pé DJ Babs àtàyè bọ̀bọ̀ ń jà sí wọn nìyóò fi àrò kò mú ọ kúrò láàrin wa.
Kó mọ̀ lọ dùn tán.
Ọ̀dà.
Ọlọ́mọdé àdáràn.
Bó bá jẹ́ pé bó ṣe rí nìyẹn, ṣé mọ̀ pé ẹni bá mọ̀ àti dé Olúrọ̀gùn ló máa mọ̀ àti lọ Olúrọ̀gùn.
Àti Olúrọ̀gùn, bẹ́ẹ̀
So a jẹ́ pé ẹ̀yin gangan ẹ mọ̀ bí ọkọ wọn bó ṣe dá wọn padà sí Nàìjíríà nìyẹn. Ẹ bá mi kí gbogbo wọn.
Àbí.
Àlàáfíà la máa ríra láyọ̀ àtàlàáfíà.
Àmì o.
Ẹ jọ, ẹ jẹ́ ń dá sí ọ̀rọ̀ ọba.
Bẹ́ẹ̀ ni.
Alájì.
Yes sir.
Alájì.
Yes sir.
Ṣé rí ọba tẹ̀ ń wò yẹn, number one, ó lè gbé, ó lè gbà, ó lè gbé, ó lè gbà. Ní ìgbésí ayé ọba yẹn àti àwọn ọlọ́pàá, ṣé ń gbọ́?
Bẹ́ẹ̀ni.
Ìtẹ̀síwájú Aláàjì.
À ń gbọ́ yín.
Ìtẹ̀síwájú Aláàjì.
Yes sir.
À ń gbọ́ yín.
Yes sir.
Ẹ ṣeun. Ìtẹ̀síwájú Aláàjì.
À ń gbọ́ yín sir, à ń gbọ́ yín dáadáa.
Ok.
À ń gbọ́ yín dáadáa.
Ṣé ẹ rí ọba yẹn pẹ̀lú gọ́vnà ìlú yẹn pẹ̀lú ọlọ́pàá, ṣé ẹ rí bẹ́ẹ̀ ṣe ń wo gbogbo wọn yẹn pátápátá yẹn, ó lè gbé ó lè gbà ni wọ́n. Ó lè gbé ó lè gbà ni wọ́n. Mo fẹ́ jẹ́ kẹ́ ẹ mọ̀ kínní kan lénìí, kò sí ìwà tí ọlọ́pàá ń hù nílùú Nàìjíríà, ní especially ní Yorùbá side, nílẹ̀ Yorùbá wa, tí gómìnà ìlú tí wọn ò mọ̀. Kò sí ìwà tí ọlọ́pàá Nàìjíríà ń hù tí state governor yẹn tí wọn ò mọ̀.
tí gómìnà ìlú tí wọ́n
Ṣé ń gbọ́rọ̀ mi?
Àgbọ́yé.
Nǹkan kan ṣo tí mo fẹ́ jẹ́ kó yé ni wípé ọ̀pọ̀lọpọ̀ ọba wọn ò yẹ lórí ipò ọba. Wọn ò yẹ lórí síìtì yẹn, ṣùgbọ́n nítorí pé kí ni, ọ̀pọ̀lọpọ̀ state governor tó jẹ́ pé àwọn náà ń fi ọba jẹ nílùú, àwọn náà ń fi hooligans jẹ ní ọba, àwọn náà ń fi human being butcher jẹ ní ọba, àwọn náà ń fi ayakila jẹ ní ọba. Ṣé ń gbọ́rọ̀ mi?
Àgbọ́yé.
Ó wá yẹ ká jókòó ká ronú, kí ni olóyè ó ṣe fún ọba tí ọba yẹn ó máa jáde wá, tá a dá bàbá oníbàbá dọ̀bálẹ̀, tá a dẹ̀ máa sọ ọ̀rọ̀ sínú ìgbésí ayé bàbá yẹn, tá a tún máa fi àwọn ọmọ ìgégùn? Ṣó yẹ kí ọba yẹn kó sì wà ní orí ìtẹ́ títí di bá a ṣe ń sọ̀rọ̀ yìí? Kò yẹ kó wà lórí ìtẹ́.
Ó yẹ kán rọ̀ máa yẹn lóye o. Ó yẹ kán rọ̀ lóye.
Ẹ wá wò, nítorí nǹkan tá a wá ń sọ yìí, ẹ wá jẹ́ kí n jẹ́ kó yé yín, nǹkan ṣe máa máa continue. Kò sọ́gbọ́n kó má continue. Tó bá jẹ́ pé kò ní continue ni, ní ìgbà tí wọ́n ti pa ìmọ́lẹ̀, ìgbà tí wọ́n ti pa ìmọ́lẹ̀ ló yẹ kí gbogbo ọba ìlú pátápátá kó ti dìde, kán ti ràn wá lọ́wọ́, kán ti bá wa wá justice fún ìmọ́lẹ̀. Ìyẹn ní ẹ wá tún wá wo nǹkan tó wá ṣẹlẹ̀ ní dẹ́yìn tí wọ́n mú Oríyọmí Hamzat, tí wọ́n mú Queen Naomi, tó ń mú principal tó ń tì wọ́n mọ́lé.
Queen Naomi.
Ọba mélòó ló jáde ló sọ̀rọ̀? Ẹ bá mi dá wọn lóhùn. Ọba mélòó ló jáde ló sọ̀rọ̀? Gọ́vnà mélòó ló jáde ló sọ̀rọ̀? Ṣé rí gbogbo nǹkan yìí a máa tẹ̀síwájú, nítorí pé kí ni, ṣé rí Nigeria Police tẹ̀ ń wọ ọba ìlú yẹn pẹ̀lú gọ́vnà state kọ̀ọ̀kan, ó lè gbé ó lè gbà ní wọn. Ọba kọ̀ọ̀kan tẹ̀ ń wò lórí àlééfà tẹ̀ ń wò yẹn, apanijayé ni wọ́n o. Èmi ti sọ fún yín tipẹ́tipẹ́, apanijayé Ní gbogbo wọn pátápátá.
Apanijayé ni wọ́n.
Ẹ lọ kọ ọ̀rọ̀ mi sílẹ̀. Ìtorí ẹ̀ ní bẹ́ẹ̀ mi ṣe wà yìí, èmi ò sọ wípé mo tó tán o, but mi ì tí ì rí, mi ì tí ì rí ìlú tí wọ́n ti bí mi, ọba ìlú mi, former ọba ìlú mi, ó ti ta ilẹ̀ ìyá mi, ó tà á fún àwọn MTN company. Wọ́n jọ pín owó, wọ́n jọ pín owó pẹ̀lú local government chairman. Mo fi títóbi Ọlọ́run bá ṣe ẹ̀rí, ìlú Abẹ́òkúta ni mo ti kúrò, mo dẹ̀ padà sí Mẹ́kọ̀.
Wọ́n ní ọ̀tà fáwọn MTN.
Fún MTN.
Ọba ọ̀rẹ́ Adébáyọ̀ ó padà sọ fún wọn wípé kán wá gba owó wọn pẹ̀lú local government chairman. Mo padà gba ilẹ̀ ìyá mi, mo padà gbà á.
Báwo lẹ ṣe gbà á?
Alóògùn má fi ṣe kà.
Ẹ jẹ́ n parọ́ fún yín.
Báwo lẹ ṣe gbà á?
Mo dẹ̀ sọ fún ọba yẹn pé tí nǹkan bá ṣe mí, ọmọ ẹ̀ tó máa bá a lọ kò ní kò ní. Mo sọ fún ọba yẹn bó ṣe jókòó tí mo sọ ni.
Ọlọ́wọ́ bọ́tìnì.
Dádì mi dúró ní ọdún yẹn. Mo sọ fún ọba yẹn, mo ní tí nǹkan bá ṣe mí, mo ní kó gbà pé ọmọ kankan ò ní sin.
Ọlọ́wọ́ bọ́tìnì.
Mo gbọ́rọ̀ yín, Aláàjì.
Báwo lẹ ṣe wá gbalẹ̀ tí ẹ sì dáwó padà tó kálukú pínwó padà?
Alóògùn má fi ṣe kà.
Alóògùn má fi ṣe kà. Alóògùn má fi ṣe kà.
Wọ́n padà dá owó yẹn ò pé sí ọwọ́ àwọn MTN.
Ọkọ̀ kúdí owó fúnra rẹ̀.
Wọ́n dá ilẹ̀ ìyá mi padà.
Ìjẹ̀gbọ́n ṣé dáàdì kan fà.
Mi padà. Ọba ìlú ni. Àwọn ọba kan wà tó jẹ́ pé wọn ò yẹ lórí àlééfà o. Ṣé ẹ rí ọba yẹn, ó yẹ kán ti yọ, kán tiẹ̀ ti yọ láti ọjọ́ kejì kúrò ní Ìfọ̀ yẹn, ó yẹ kán ti yọ. Gbogbo bẹ́ẹ̀ ṣe ń wò wọ́n yẹn, kánkọ́ọ̀sì kan ṣo ni wọ́n. Nígbà tí Gbẹ́ngà Daniel, Governor Gbẹ́ngà Daniel, former Ogun State governor, tó wà lórí àlééfà, Àárín ìrìn kan sẹ́ẹ̀ mo ti ń sọ lórí ètò yìí. Nígbà tá a dénú igbó yẹn nínú Ìjẹ̀bú ni. Nígbà tá a dénú igbó yẹn, gíláàsì náà fi kọ́ ilé yẹn láti fourth coach of that block, the building. So láti blọọkù kẹrin, gíláàsì náà fi kọ́ ilé yẹn. Ní ibẹ̀ yẹn ni àwọn alágbára ti ń lu ọlọ́pàá tí wọ́n fi ń rúbọ, tó ń mú àgbò fún ọlọ́pàá wípé kó dú àgbò. Ọlọ́pàá yẹn ló dú ọ̀run ara ẹ̀. Ohun tẹ́mi rí ni, ibẹ̀ ni mo ti rí ọba, ibẹ̀ ni mo ti rí pásítọ̀ tó ń sọ fún àwọn ọmọ ọ̀jọ́ wípé kó máa gbàwẹ̀. Ibẹ̀ ni mo ti rí pásítọ̀ tó ní orúkọ. Ibẹ̀ ni mo dẹ̀ ti wá rí àwọn méjì nínú olówó Nàìjíríà. Ikú ò tí ì pa wọ́n dì sìn, wọ́n sì wà.
Ẹ ṣeun, engineer.
Billionaire, trillionaires náà dẹ̀ jẹ́. Ṣẹgbọ́?
Ẹ ṣeun, engineer.
Nǹkan tí mo fẹ́ sọ fún yín ni pé kí wọ́n má láfìrà àwọn ọba yẹn. Ó dìgbà tí àwa ara wa nílùú tá a bá ti jáde, tá a ti ń bá wọn wá two by two, tá à ń wo mọ́ wọn lórí, tá à ń wo mọ́ wọn léjìká, ìgbà iná máa tó sinmi
Bí ọba bí ọba tánà nípínlẹ̀ Ọ̀ṣun.
Ẹ ṣeun, engineer.
Apanijayé ni wọ́n, ayakila ní gbogbo wọn. Ok, ṣé Elégùṣì ṣé kò wù tiẹ̀ ń sìn ṣó bó ti ń jẹ lọ?
Ẹ ṣeun.
Ìmí náà tún máa jáde. Ikú Mohbad, ikú mọ́lẹ̀ ládẹ̀ máa tú àṣírí wọn. Ikú Mohbad, ikú mọ́lẹ̀, òun lá máa tú àṣírí wọn ní kọ̀ọ̀kan. Ẹ ṣeun.
Ẹ ṣeun, ẹ ṣeun, engineer.
Ẹ máa bẹ́tò lọ lẹ́nu.
Ẹ ṣeun, ẹ káàbọ̀.
Mo dá sétò fún ilé ni, ẹ ṣeun.
Yes, sir.
Tó ẹ jẹ́ kí á dá dúró báyìí.
Bẹ́ẹ̀ni.
But kó tó di pé bóyá a lọ, gbogbo ẹ̀yin tí ẹ ṣẹ̀ wọlé sí orí rédíò bá ṣe ń sọ̀rọ̀ yà kí pé ẹ káàbọ̀.
Ká tó fi tó wọn létí.
Ẹ lè mọ́ láǹfààní àti dá sétò yẹn mọ́, ó di lábala kejì kẹ́ ẹ tó bá wa dá sí i. Ṣùgbọ́n láàrin 45 minutes sí 50 minutes, torí kò ní tó one hour tá a fi máa padà wá sórí ètò. A tún fẹ́ ṣe ìkéde yẹn fún yín lẹ́ẹ̀kan sí pé tó bá di ní ọ̀sán ọ̀la, ẹ̀yin lẹ mọ̀ bí aago ọ̀dọ́ yín ṣe rí sí Ghana.
Ọlọ́run sì wọn àrò wá sí.
Ṣùgbọ́n tó bá ti di aago 1 ọ̀sán Ghana time, aago 1 ti Ghana lọ́dọ̀ wa ń bí, bàbá Mohbad máa wà lórí rédíò yìí lọ́la.
Bẹ́ẹ̀ ni.
Látàrí pé gbogbo ibi tí ọ̀rọ̀ justice dàrú dé, báwọn kan ṣe ní kò fẹ́ justice mọ́, àwọn kan ló sì fẹ́, báwọn kan ṣe ń sọ pé bí Bọ́sẹ̀ ṣe ń rèdí káàkiri, wọ́n ní bàbá Mohbad sì ń wo ìdí Bọ́sẹ̀, ṣùgbọ́n àwọn kan ní kò wò ó. Lọ́ọ̀yà ni wọ́n jẹ́ oní 9 million, wọ́n láwọn ò jẹ́ ní nǹkan kan. So gbogbo ọ̀rọ̀ yẹn ti dàrú. A wá rò pé àfẹ́ mọ́ fi ṣe call ká tó máa pè wọ́n lórí fóònù. Àwọn náà gbọ́dọ̀ jókòó sí orí àga tí Sowore jókòó sí ń jò ní kákúkú jọ sọ. Àìsí ilé olóńgìní náà lè wulẹ̀ fi di ilé èkúté.
Èkúté.
Kápẹ́ Nàìjíríà láwa ni a máa host wọn rédíò dáadáa, ṣùgbọ́n torí pé ọ̀nà jìn, fún àǹfààní àti ò bá tí ì gbọ́, ẹ jọ̀ọ́, ẹ má miss ẹ lọ́la, aago 1 ọ̀sán Ghana time, 1 p.m. gẹ́gẹ́ Ghana time, òun la máa bẹ̀rẹ̀ lọ́la o. Kẹ́ ẹ jẹ́ ká jọ darapọ̀ time yẹn. Ìyẹn ni pé kó tó tó aago 1, kó ní kálukú ti wà nídìí rédíò rẹ̀. Tó ayé gbẹ̀gbẹ̀, ẹ já máa lọ.
Adúpẹ́ ò lọ́wọ́ gbogbo àwọn
50 minutes la máa fi padà lábala kejì lórí ètò.
Adúpẹ́ lọ́wọ́ gbogbo apátápátá, ẹ̀yin tẹ́ bá a dá sí tò, ẹ̀yin tí ẹ farabalẹ̀ gbé tò, àtẹ̀yin tí ẹ ráyè pé wọlé. Ẹ̀kú tó gbàtà jùmọ̀ pàdé ní abala kejì. Mi ti yín tòótọ́ bí n bọ́ lágbájú tùgbẹ́ mọ́sàáyé bọ̀bọ̀ akẹ́yìn tí ẹ ń wò lórí YouTube náà gbin la kí pé ẹ ṣé o, ojú òní ti wà, ire o, ire kàbìtì.
A kí Grandma Ọláníyàn, a kí wọn pé wọ́n káàbọ̀ sí orí ètò yìí. Ẹ bá ṣe ń parí òun ni wọ́n wọlé. Bákan náà la kí tani mọ́mí wa yìí kan náà tó ṣẹ̀ṣẹ̀ wọlé. Ẹ jẹ́ n sáré kí wọn o. Ah, nọ́mbà tí wọ́n yìí kò mọ ọ̀nà má jìn. Ok, ṣó wà ń bẹ̀ ni? Ah, kò fẹ́ sí. Ok, Mrs Abraham Ìlọrin, mo ti rí nọ́mbà, mo ti rí wọn padà. Ẹ̀ then ta tún ní ẹnìkan tó sọ̀rọ̀ kan, ọ̀dọ́ ló mọ nọ́mbà ilé. Ok, nọ́mbà ilé ayé bọ̀bọ̀ náà sọ pé ló mọ nọ́mbà ilé wọn. Ok, so ok, ẹ jẹ́ ká ṣe bẹ́ẹ̀ yẹn gbà yẹn. Á pàdé tó bá di ní ẹ̀kúrọ̀lẹ́kọ̀ ètò. Ta nìyẹn náà? Ok, Mrs Oni, ẹ ṣeun láti Èkìtì. Ok, ẹ já máa lọ. A jẹ́ pé á pàdé tó bá di lábala kejì. Ẹ wà lórí rédíò kẹ́ ẹ máa jẹ ìgbádùn gbogbo àwọn orin lọ́lọ́kan òjọ̀ kan. Tó bá ti tó bí 50 minutes, a máa padà sórí ètò. Ẹ kú kalẹ̀.
Ẹ̀hẹ́, Renix Connect, ilé-iṣẹ́ tó ń báni wá olólùfẹ́ jákèjádò àgbáyé, ìrọ̀rùn dé.
Bí èèyàn bá wà láyé tí ò ní ẹni tí yóò máa sọ̀rọ̀ ìròyìn ọkàn rẹ̀ gẹ́gẹ́ bí ẹni bí ọkàn rẹ̀, kò bójúmu tó. Ìdí nìyí tí iléeṣẹ́ Renix Connect, iléeṣẹ́ tó ń báni wá olólùfẹ́ jákèjádò àgbáyé, fi mú ìròyìn ayọ̀ wá látàkàtà iléeṣẹ́ wọn fún gbogbo ọkùnrin tó ń wá aya àti obìnrin tó ń wá ọkọ, tó fi mọ́ gbogbo ìwọ tó ń wá ẹni tẹ́ kẹjọ máa fi ìfẹ́ hàn síra yín. Iléeṣẹ́ Renix Connect ní kẹ́ fọkàn balẹ̀. Àwọn ọ̀nà tẹ́ máa tọ̀ rèé. Ìpele mẹ́rin la pín sí. Èyí tó bá wù yín lẹ lè subscribe sí. Ìpele àkọ́kọ́ la pè ní premium tàbí platinum member. Ìpele yìí ló kó àwọn àǹfààní ọlọ́kan òjọ̀kan sínú jù. Lára àwọn àǹfààní tí ẹni tó bá wà ní ìpele yìí máa jẹ ni pé a kò ní agbára láti fi orúkọ wọn, ọ̀rọ̀ wọn tàbí ìgbésẹ̀ wọn sí ojú táyé lórí social media, àyàfi tí wọ́n bá fẹ́ ká ṣe bẹ́ẹ̀. Bákan náà ni wọ́n ní àǹfààní láti yan ọkọ tàbí aya tàbí ọ̀rẹ́ àyò tó bá wù wọ́n nínú ìpele platinum tí wọ́n wà àti nínú àwọn ìpele mẹ́ta tó kù, tí wọ́n sì tún ní àṣẹ láti yẹ profile picture wọn wò. Bí ayẹyẹ kan bá wà ń lọ lọ́wọ́ nínú àwọn ìpele tá a ní, ẹni tó wà ní ìpele platinum ní àǹfààní láti lọ síbi ayẹyẹ náà tí wọ́n bá invite ẹ̀. Bákan náà ni pípèsè iṣẹ́ fún ẹni tó wà ní ìpele yìí tó nílò iṣẹ́. Paríparí gbogbo ẹ̀, bí ẹni tó wà ní ìpele yìí bá nílò ìwé ìgbélú, wọn á bá ṣètò ìwé ìgbélú sí orílẹ̀-èdè tó bá fẹ́ jákèjádò àgbáyé. Àdéhùn ìpele yìí ò ju ọdún 2 lọ o. Tó bá ti rí ẹni tọkàn rẹ̀ fẹ́, á ó yọ orúkọ rẹ̀ kúrò. Ìpele ẹlẹ́ẹ̀kejì la pè ní ìpele gold. Ẹni tó bá wà ní ìpele yìí, gbogbo àǹfààní tí ẹni tó wà ní ìpele àkọ́kọ́ platinum bá jẹ lòun náà máa jẹ, ṣùgbọ́n tí wọ́n máa máa tọ ìpele alákọ̀ọ́kọ́ lẹ́yìn ni o. Bákan náà la ó ṣe ìwádìí ìpìlẹ̀ tá a mọ̀ sí background wọn fínífíní. Ọdún kan ní ìpín àdéhùn tó wà fún ìpele yìí. Ìpele ẹlẹ́ẹ̀kẹta ní ìpele silver. Gbogbo ènìyàn ló lè forúkọ sílẹ̀ fún ìpele yìí. Àǹfààní ò dẹ̀ sí fún wọn láti yẹ profile picture àti láti yan ọkọ tàbí aya, tó fi mọ́ yíyan olólùfẹ́ láti inú ìpele platinum àti gold, àyàfi nínú ìpele silver nìkan. Wọn ò lágbára láti sọ fún wa pé kí a má fi orúkọ wọn léde lórí social media, torí pé àǹfààní privacy tí wọ́n ní ó kéré jọjọ. Ìpele ẹlẹ́ẹ̀kẹrin la pè ní companion seeker. Ọjọ́ orí ni yóò sọ irú àwọn ènìyàn tá ó fi sí ìpele yìí. Ẹni tọ́jọ́ orí rẹ̀ ti tó 50 sókè ló ní àǹfààní láti forúkọ sílẹ̀. Ohun táwọn nílò ní ẹni tí wọ́n jọ máa sọ̀rọ̀ títí láé. Gbogbo àǹfààní tó wà fún àwọn tó ń bẹ ní ìpele premium náà ló wà fún ti ìpele companion seeker. Àárín àwọn tí wọ́n jọ jẹ́gbẹ́ lọ́jọ́ orí nìkan ni wọ́n ti lè yan ọ̀rẹ́. Ṣe ti wá rí i pé ó pé yín jùlọ láti yan aya, ọkọ tàbí olólùfẹ́ nínú àwọn ìpele tí iléeṣẹ́ Renix Connect gbé kalẹ̀ yìí? Ṣé ilẹ̀ aláwọ̀ dúdú ni wọ́n ti wá àbí ọ̀dọ̀ àwọn òyìnbó aláwọ̀ funfun? Ìrọ̀rùn ló bá dé nílé iṣẹ́ wa. Èrò kẹ̀tíkẹ̀tí nílé iṣẹ́ Renix Connect tó wà ní nọ́mbà 440 Luciana Street, Houston, Texas 77002, tàbí ọ́fíìsì wa tó wà ní Odiolówó Complex, Odiolówó Street, adjacent Namako Water, along Olisa Road, Ìjẹ̀bú Òde, Ogun State. Ẹ pè nọ́mbà yìí: +13467161815, tàbí kẹ́ WhatsApp wa láti lè dá yín lóhùn ní kíákíá sórí 07051515443. Ẹ dẹ̀ lè kàn sí wẹ́bsáìtì wa www.renixconnect@gmail.com láti yan aya tàbí ọkọ, tó fi mọ́ yíyan olólùfẹ́ tí bá ní dọjọ́ alẹ́. Ìrọ̀rùn ló bá dé nílé iṣẹ́ Renix Connect. Ẹ gbà bẹ́ẹ̀.